Àmọ́ ìgbìyànjú ẹ̀dá o lòún gbé ní dépò ọlá ló jẹun sọ pé ìgbìyànjú mi lórí ilẹ̀ Èdùmàrè jẹun lẹ́nu ọpẹ́. Gbogbo abiyamọ tó gbọ́ mi láàárọ̀ yìí, mi mọ̀ bóyá orí àmì àdúrà yìí ṣe. Lónìí, à ń sọ̀rọ̀ lórí agbára májẹ̀mú ìrandíran, èyí tó lè mú kí obìnrin déédéé dá láìlọ́kọ lójijì, èyí tó lè mú kí ọkùnrin déédéé dá láìlọ́kọ láya lójijì, èyí tó lè mú kí alágbára ìlú, ẹni tí wọ́n ti pòkìkí pé yes, òun lògo yìí tọ́ sí, òun làga ògo yìí tọ́ sí, ṣùgbọ́n lójijì kí àga ògo dẹ̀ déédéé yẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹ ṣàkíyèsí pé mi ò dárúkọ èèyàn láti ìgbà tí mo ti ń ṣe program mi bọ̀ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Mi kì í déédéé dárúkọ èèyàn tí ò bá nídìí, èmi kì í dárúkọ èèyàn. Ṣùgbọ́n tó o bá létí inú, òwe tí mo bá ń pa á máa yí ẹ lásìkò. À ń sọ̀rọ̀ lórí agbára ìrandíran. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀, ẹ lọ wo ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa àtàwọn bàbá wa, ẹ discover wípé ọ̀pọ̀lọpọ̀ bàbá tó máa ń dágbélé ayé tí wọn ò kì í níyàwó nílé. Ẹ lọ wò ó, tó bá ti tó time tí wọn kì í níyàwó nílé yẹn, ẹni tó bá jẹ́ ọmọ wọn lọ́kùnrin, pàápàá jùlọ àkọ́bí ọkùnrin, tàbí èyí tí bàbá yìí fẹ́ràn jù, tàbí èyí tí ìràwọ̀ wọn àti bàbá yìí dìjọ ṣe papọ̀ jù, ìyàwó ẹ̀ máa kú òǹlé. Bí ìyàwó ẹ̀ ò bá kú ònílé, àwọn nǹkan kan á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lára ìyàwó tó wà nínú ilé yẹn, débi wípé tíyàwó yẹn ò bá múra gidi, kò ní mọ ojú, kò ní mọ̀gbà, á kàn déédéé pé òun ti kú nínú ilé ọkọ ni. Ẹ gbọ́ dáadáa, kì í ṣẹ́jú ẹ o. Èdìdì lọ̀rọ̀ mi lónìí, ó níbi tí mo dẹ̀ ń gbégbà. Ẹ lọ òkè òkun, ẹ lọ sábúlé, ẹ lọ síletò, ẹ wo àyíká àti agbègbè, ẹ lọ wò náà bí mo ṣe ní kẹ́ wo ara àwọn bàbá yẹn tó jẹ́ pé bàbá ń dágbé nìkan ló fi ṣe ilé ayé ẹ̀, tí ọmọ ẹ̀ ọkùnrin tó fẹ́ràn jù tàbí tó súnmọ́ tí ò bá múra. Ó níbi tí mo ń bọ̀rọ̀ bọ̀ lé ní ọmọ Yorùbá la etí ẹ̀. Ogun tí bàbá yẹn là kọjá, bóyá gbà tó pé 50 lógun yẹn manifest. Tọ́mọ ẹ̀ ọkùnrin bá ti pé, ogun yẹn máa dúró tó bá ti pé 50. Ohun tí mò ń ní sọ yìí, ẹ lọ wò ó, kí ló ṣẹlẹ̀ sí bàbá Awólọ́wọ̀? Kí ló ṣẹlẹ̀ sí bàbá wa MKO Abiola? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ sí bàbá Tinubu? Ẹ̀kíní, àwọn Yorùbá ló pàdé àpòpọ̀ mọ́ bàbá Awólọ́wọ̀, àwọn Yorùbá ló pàdé àpòpọ̀ mọ́ bàbá Abiola, àwọn Yorùbá náà ló tún máa pàdé àpòpọ̀. Ẹ mọ̀ kí wọ́n máa sọ fún yín pé àwọn tó ń sọ yín pé kò ní sí ìdìbò, ẹ má dá wọn lóhùn. Ṣùgbọ́n mo sọ fún yín pé lẹ́yìn ìdìbò, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ohun tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, ìdí tí a ò fi lè yọ ọ̀rọ̀ àdúrà kúrò nínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, mo fẹ́ sọ̀rọ̀ lónìí. Ìṣẹ́jú díẹ̀ ni mo ní pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ ṣí etí ẹ̀mí kó lè yé yín. Ẹ ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tó jẹ́ ìyá ń yọ́ wá, ìyá ń dágbé, bàbá ń yọ́ wá, bàbá ń dágbé. Ẹ lọ wo éèjì tí ìyá yẹn kúrò nílé ọkọ, ẹ lọ wo éèjì tí ìyá yẹn tó bẹ̀rẹ̀ sí ní ní problem pẹ̀lú ọkọ ẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa ègún ìran àtìrandíran lónìí. Tó bá ti tó time yẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹni tó ń tàn kan bẹ́ẹ̀, kó stop ẹ̀. Tó bá ti tó time yẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀, nǹkan kan máa ṣẹlẹ̀, nǹkan abàmì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kí ló máa ń fà á? Ohun tó ń fà á ni mo fẹ́ tú àṣírí ẹ̀ lénìí. A máa yẹ Bíbélì wò lénìí o. Ẹ máa lọ bá mi dúró sí Genesis chapter 26. Ẹnìkan máa lọ bá mi dúró sí Genesis chapter 12. Ìpele wo ni ìran Yorùbá wà? Kí ló fà á tó fi jẹ́ pé tó bá ku ìṣẹ́jú 2 kí àwọn ìran Yorùbá kó wọnú ògo, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ra wọn, débi pé wọ́n á dẹ̀ jàjà díjú, débi pé àga ògo á dẹ̀ kán? Tó bá ti wá kán tán, wọ́n á ní ṣèbí wọ́n ló fà á, ṣèbí wọ́n ló fà á, kó ṣe má ṣẹlẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ ìtàn bàbá kan tí wọ́n pè ní bàbá Ìjàyè Kúrúnmí. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ sítórì ẹ̀ pẹ̀lú òun àtọba ìlú ẹ̀. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ sítórì bí Kúrúnmí ṣe jẹ́ sí ọba ìlú Ọ̀yọ́ ńgbà náà. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ ìtàn tó ń ṣẹlẹ̀ ńgbà náà pé wọn kì í sábà fẹ́ nílẹ̀ Yorùbá nígbà yẹn, wọn kì í sábà fẹ́ kí àrólé ọba kó wà. Wọ́n parọ́ oríṣiríṣi, wọ́n lè ní orí àrólé ọba ló máa fi ṣètùtù kí ìlú lè rojú, kó lè ráàyè. Èèyàn ló dé wà ń bẹ̀. Débi pé ẹrú wa padà wá bọ́ sípò ọba. Nǹkan bẹ́ńlẹ̀ Yorùbá tẹ́ ò fura sí. Ṣùgbọ́n nígbà tó tó àsìkò ọba yìí, ọba yìí ní wá, ìwọ ẹrú mi, jagunjagun ni ẹ́, ó dáa, mo fún ẹ nípò ńlá báyìí nílẹ̀ Yorùbá, má bá mi gbèlú mọ́. Ìgbà tó tó àsìkò tí ogun tún dé láti mú àrólé ọba, Ọba yẹn fura, ó pe ọkùnrin tó ti pè tó jẹ́ ẹrú ńgbà kan pé mo ṣáà ti fún ẹ níwọ̀, mo ti fún ọ lólórí ogun, bá mi múlẹ̀ pé ọmọ mi àkọ́bí tó máa gbéṣẹ̀ nípasẹ̀ mi pé kò ní bógun yìí lọ, ṣèbó lórí ogun ni ọ́. Ṣùgbọ́n torí nǹkan tó wà nínú ọkùnrin yẹn, ó sọ fún ọba wípé mi ò ní bá ẹ múlẹ̀. Láì fọ̀rọ̀ gùn ju bó ti yẹ lọ, ó padà di pé ọba àti ọkùnrin jagunjagun yìí wọ́n ṣígun fúnra wọn. Ìgbà tó ṣígun fúnra wọn, ọba wò pé alákatakítí ọkùnrin yìí á borí mi tí mo bá kọlù o. Ọba ní ẹ bá wa lọ sílùú Ẹ̀gbá, ẹ lọ ṣoògùn wá. Ta ló sọ fún ẹ pé kò sí oògùn? Ta ló sọ fún ẹ pé kò sí àbìlù? Ta ló sọ fún ẹ pé kò sí nǹkan tó ń jẹ́ ayé? Ó jẹ́ gbàdúrà. Láì fàsìkò ṣòfò, wọ́n lọ gba, wọ́n ní kò sí oògùn tó lè ràn wọ́n, ní àfi káwọn sa èdì sí. Irú èdì yẹn ni wọ́n sà sí ọ̀pọ̀lọpọ̀ nínú struggle Yorùbá lè ní tó fi bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Àjàkú orógbó, àjàkú akátá, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ra wọn mọ́. Ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú yẹn, mo pariwo ńgbà yẹn pé ẹ wò ó, wọ́n bẹ èṣù burúkú àbèpè ọ̀rọ̀kọ̀ lọ́jọ́. Àwọn èèyàn rẹ́rìn. Ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò máa fẹsẹ̀ méjì jọra báyìí? Mi ò fẹ́ gbà wá lásìkò jù pẹ̀lú sítórì yẹn. Ìgbà tó yá, ọ̀rọ̀ dogun. Ọkùnrin olórí ẹrú yìí ni pé òun á ṣígun lọ́ba. Wọ́n dẹ̀ ti sọ fún pé òun gangan ti gbé òòṣà kalẹ̀, ó ti gbé fáṣọlẹ̀. Ifá ti sọ fún pé wá, má bọ̀ bàálù ẹja o, má ja ogun yìí o. Ṣùgbọ́n torí agídí inú, agídí inú ló ń pa ọ̀pọ̀lọpọ̀ lórí struggle Yorùbá lẹ́ni, tó fi jẹ́ pé láti ìgbà àwọn bàbá Akíntọ́lá ọ̀hún títí di ìgbà tá a wà yìí, agídí inú yẹn sì ń kó bọ̀ ọ̀pọ̀lọpọ̀, àfi tá a bá ṣe sùúrù. Ta ló sọ fún ẹ wípé kò sí reoccurrence of causes? Ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nígbà kan á tún padà máa ṣẹlẹ̀, á tún padà máa farahàn. Ẹ gbọ́ bó ṣe ṣígun lọ bá ọkùnrin, ọkùnrin bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ ọba yẹn. Ó kù díẹ̀ kó mú àrólé ọba, àwọn ọmọ ọba bá sá padà sílùú Ọ̀yọ́. Wọ́n ń sá lọ. Odò kan wà, wọ́n ti sọ wípé tí ọkùnrin akíkanjú alágbára yìí tó bá ti kọjá odò yẹn, wípé gbogbo agbára rẹ̀ máa lọ. Bó ṣe sáré títí ọba tán gba bí odò, òun náà tún lé wọn débi odò, kò padà. Bó ṣe kọjá odò, gbogbo àwọn ọmọ ogun ẹ̀, gbogbo nǹkan akíkanjú, gbogbo nǹkan agbára ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọnù. Nǹkan ogun, nǹkan ọ̀já ẹ̀ ṣègbé. Ta ló sọ fún ẹ pé kò séèwọ̀? Àní nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í jẹ́ kí wèrè ó gbádùn. Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í jẹ́ kí ẹni tí à ń sà sí, ẹni tí wọ́n fẹ́ pa, tí ayé fẹ́ pa, nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í jẹ́ kó rọ́nà lọ. Láì fi àsìkò ṣòfò, ǹjẹ́ mọ̀ wípé ọkùnrin sáré kọjá odò tí ifá ẹ̀ ti sọ pé kò gbọdọ̀ kọjá ẹ̀, tí àwọn òòṣà ẹ̀ ti sọ pé kò gbọdọ̀ kọjá ẹ̀? Láì fi àsìkò ṣòfò, ó kọjá odò yẹn o. Bó ṣe kọjá odò yẹn báyìí, bẹ́ẹ̀ ni nǹkan ọjà ẹ̀ bẹ̀rẹ̀ sí ní fè. Ẹ gbọ́ dáadáa, ibo ni ò yẹ kó dé tó ti dé, bàbá? Ibo ni ò yẹ kó dé, màmá, tó ti dé? Wàá dédé rí wípé stéèjì tó wà yẹn gangan ni màmá ẹ wà nígbà tí wàhálà bẹ̀rẹ̀ láàrin òun àti ọkọ ẹ̀ tó jẹ́ bàbá ẹ̀. Wàá rí pé stéèjì yẹn náà, ò ní ṣe ọkọ ẹ̀, ò ní rò á kàn máa hate ẹ. Wàá rí pé stéèjì tó wà yẹn, lọ farabalẹ̀ kó ṣàkíyèsí ẹ̀, stéèjì tó wà yẹn gangan náà ni màmá rẹ wà nígbà tí nǹkan abàmì kọlù bàbá tó bí ọlọ́mọ. Wàá rí pé stéèjì yẹn, àwọn nǹkan burúkú kan ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ nínú ọkàn tiẹ̀ náà tó lè sọ fẹ́nikẹ́ni, bí kò ṣe kí nǹkan burúkú lè ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀. Gbogbo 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 aré yẹn nìyẹn. Ẹ gbọ́, kò yí ẹni, ègún ọjọ́ pípẹ́ ni. Ohun tó yà mí lẹ́nu nípa ti ìran Yorùbá ni wípé, ǹjẹ́ mọ̀ wípé ìròyìn àti research jẹ́ kó yà pé 30 years after táwọn ọmọ Yorùbá dìtẹ́ Awólọ́wọ̀ pé o ò ní dolórí láàrin wa sẹ́ẹ̀, kò possible, nǹkan kékeré ló dẹ̀ fà á. 30 years after yẹn náà ni bàbá MKO Abiola ló fẹ́ ṣe kíni, lòun náà fẹ́ tún di olórí láàrin àwọn Yorùbá. 30 years after yẹn gẹ́rẹ́gẹ́ náà tún ní kíni o, bàbá MKO Abiola lẹ́yìn tó náà lọ, 30 years míì ló délẹ̀ yìí. Lèmi ṣe ń sọ wípé bàbá Tinubu ò rán mi iṣẹ́ o, èmi ò dẹ̀ sí láàrin àwọn tó fún lówó, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ọmọ Yorùbá ó ní láti kíyèsára. Ègún ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ torí mi farahàn, kò gbọ́dọ̀ continue lórí tèmi. Gbọ́, ẹnìkan ló máa dúró pé mo fẹ́ kégun stop nígbà tèmi.
Àìjẹ́ bẹ́ẹ̀, àpọ́n akọ̀ máa kúnlé lọ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, gbélé pawó, àbí kí ló ń pè àwọn obìnrin tí ò lè rọ́kọ yẹn, tí ò lọlé ọkọ mọ́ yẹn, tọkọ máa jókòó kalẹ̀ sílé yẹn, kí ló ń porúkọ wọn? Akọ̀ máa akọ̀ ilé mọ̀ṣú, akọ̀ palẹ̀ ayé rẹ ni. Wọn ò dẹ̀ ní gbà, because obìnrin, nǹkan tọkùnrin lè mara gbà, obìnrin ò lè mara gbà. But obìnrin ní orí ọ̀fẹ́ láti pretend jọkùnrin lọ in so many ways. But bí iná ṣe ń jó wọn nínú yẹn, wọ́n fi máa dalé ayé rú. Kò kàn mí, kò kàn mí, á máa pọ̀ lóde. Party lẹ máa rí ń ta, ṣùgbọ́n mẹ́wàá máa ṣẹlẹ̀ níkọ̀rọ̀. Ẹ wá sọ pé ẹ̀mí ògùn ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ẹ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin di lórí burúkú, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin iṣẹ́ wọn ò bọ́ sí mọ́. Ẹ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ayé wọn dorí kodò. Ó ní ohun tó fà á. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ gbà lónìí. Kí ló ń fa the occurrence of problem? Èdìdì lọ̀rọ̀ yìí o. Ìwọ tó o bá gbọ́n, tẹ̀lé ọ̀rọ̀ yìí. Mo fẹ́ mú nǹkan kan jáde, mo fẹ́ mú nǹkan kan jáde. Bàbá kan ló sáré wá sórí òkè ńgbà kan. Bàbá yìí ní, ẹ ṣáà bá mi gbàdúrà kó bàjẹ́ lórí mi, ẹ ṣáà bá mi gbàdúrà. Ó ní ká méje yìí ń ká àdúrà wòlíì, àdúrà gbàgbà méje, ó yá kó bá. Kí ni bàbá gbà tó yá? Mo ní, daddy, kí ẹni ká gbà lẹ́ẹ̀méje, kí lẹ́ni kí ni kó bàjẹ́ lórí yín? Ah, ó làpótí ẹ̀rí Násárẹ́tì, ó lẹ̀ ṣe. Ó ní bàbá bàbá mi lu bàbá ẹ̀, bàbá ẹ̀ dẹ̀ gbé ṣépè. Ó ní bàbá tó bí mi náà lu bàbá ẹ̀, bàbá ẹ̀ náà gbé ṣépè. Ó ní ìjẹ́ mọ̀ pé èmi náà lu bàbá mi rí, bàbá tèmi náà gbé mi ṣépè. Ó ní ẹ wá gbọ́, ó ní ọmọ tèmi náà, ó ní ọmọ tòun náà lu òun, kí n má ríru ẹ̀. Ó lọ́mọ tòun náà lu òun. Ó lóun ti wá fẹ́ gbé ṣépè mẹ́ta. Ó lóun ti ṣẹ́ kínní fún. Ó lóun wá rántí pé, ah, òun gbọ́ pé bàbá bàbá òun lu bàbá ẹ̀, bàbá òun náà lu bàbá ẹ̀, òun náà lu bàbá òun, ọmọ òun náà ti lu òun. Èpè kan dẹ̀ làwọn máa ń ṣẹ́ mi ìfẹ́ dárúkọ èpè yẹn, gbogbo ilẹ̀ ti mọ̀. Ọmọ tí bàbá ẹ̀ tẹ́ tó bo bàbá ẹ̀ láṣìírí, àtọmọ tí bàbá ẹ̀ tẹ́ tó tú bàbá ẹ̀ láṣìírí síta, wọ́n ní gbólóhùn kan ló máa gbà. Ó wá dórí òkè, ó ní ẹ bá mi gbà ládùúgbà kó dórí mi kó bàjẹ́, kó dórí ọmọ mi kó dópin. Àwọn abiyamọ wá pariwo. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àìmọye nǹkan ló ń ṣẹlẹ̀ ń bẹ tẹnu ò lè sọ tán, tí ẹnu ò gbọ́dọ̀ sọ tán. Tí ẹnu bá sọ, ìgboro á bàjẹ́, ilé á dahoro, ayé á doríkodò gan. We are talking about the occurrence power, karma tó ń yí ayé po. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì. Ẹ jẹ́ ká wo Genesis. Ẹ bá mi ṣí Genesis chapter 26 náà. Abrahamu ó parọ́ pé ìyàwó òun kì í ṣe ìyàwó òun fún ọba. Ẹ jẹ́ ká lọ kọ́kọ́ sí Genesis chapter 12. Ó lóun yọ̀ǹda ìyàwó òun pé torí ebi pa á. Ó lóun yọ̀ǹda ìyàwó òun. Ó kù díẹ̀ kó bá bẹ̀rẹ̀ sí ní báyàwó ẹ̀sùn ní àmì ara sọ ọba yẹn. Ǹjẹ́ mọ̀ pé ó padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé ọmọ tó bí? So àwọn èèyàn máa parọ́ nu Bíbélì pé kò sí nǹkan tó ń jẹ́ ègún ẹ̀, ikú Jésù ti kú, ó ti kó gbogbo ẹ̀ lọ. Kí ló dé tá a máa ń parọ́ náà tí kì í bá ṣe pé Bíbélì confirm ẹ̀ wípé Nebukadnessari ó dẹranko fọ́dún 7? Àwọn èèyàn sọ pé èèyàn ò lè dẹranko. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Èèyàn ń dẹranko, èèyàn ń dejò, èèyàn ń dàgbọ̀nrín. Soul, ọkàn wa, ó ní ohun tó máa dà tó bá kú. Ìwà tó bá wù láyé ni. Gbàgbé pé bóyá o jẹ́ Kìrìsìtẹ́nì àbó jẹ́ Muslim. Ọ̀pọ̀lọpọ̀ omi òkun, igi ńlá, àwọn orí òkè tẹ́ ń sá lọ gbàdúrà yìí, ẹ gbọ́, ọ̀sà àǹkó, ó láwọn ẹ̀dá kan tó jẹ́ àkàndá nígbà kan rí tí wọ́n ìgbà tó máa papòdà àwọn lọ́dàá. Bó ti bẹ́ẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Almighty God, ẹ mọ̀ wípé ẹ́ńjìnì agbára tọ́lọ́run gbé sínú wa ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. That's why máa ẹlòmíì á lórí òkè, á lo 40 days, kò ní jẹ, kò ní mu, á dẹ̀ survive. Ẹlòmíì á lórí òkè, á lo 21 days, ìjọ tó bá fẹ́ break ló máa kú. Ìdí ni pé agbára tó gbé sínú wa ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ò dá wa bákan náà. Ẹ yé tanra yín jẹ. Orí ọ̀fẹ́ tẹ́lòmíì ní, nǹkan tó cover ẹlòmíì ò ní. That is why mo fẹ́ ká kíyèsí nǹkan kan láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọnú Bíbélì náà kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. A fẹ́ sáré gbàdúrà mẹ́ta kan. Genesis chapter 12 from verse 14 to 20. Ẹni tó rí kó bá mi kà á.
Ó sì ṣe, nígbà tí Ábúráhámù dé Íjíbítì, Àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀.
Ẹ bá wa kà sókè, Ẹ bá wa loud voice yẹn.
Wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò, ó sì mú obìnrin náà lọ.
Ó ní nígbà tí Abrahamu délẹ̀ Egypt pẹ̀lú ìyàwó ẹ̀, àwọn èèyàn rí wípé arẹwà obìnrin ni. Mo fẹ́ sọ kinní kan nípa energy that comes from beauty. Àwọn èèyàn máa ń tap energy nínú beauty. Kí ló fà tó fi máa sọ pé wọ́n fẹ́ pa ọkùnrin, wọ́n fẹ́ pa ọkùnrin torí ìyàwó ẹ̀? Ọmọọṣẹ́ á fẹ́ pa ọ̀gá ẹ̀ torí ìyàwó. Ọmọọṣẹ́ á máa lépa ọ̀gá ẹ̀ torí ọkọ. Àṣẹ kan, àṣírí àṣẹ kan wà ń bẹ̀. Ẹ tẹ̀síwájú náà.
Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. A sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ṣìkẹ́ Ábúráhámù gidigidi nítorí rẹ̀, ó sì ní àgùntàn.
Torí ìyàwó ẹ̀ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pampa ẹ̀. Ṣẹ́ ń rojú ayé? Ẹ tẹ̀síwájú.
Àti akọ màlúù.
Torí ilẹ̀ wa, torí àwọn nǹkan ní wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó wọ́n bá àwọn politician wa, wọ́n romance ara wọn kọ́ ba lè kó nǹkan wa. Kì í ṣe pé wọ́n fẹ́ràn wa, kì í ṣe pé wọ́n fẹ́ràn àwọn politician wa. Torí nǹkan tí ilẹ̀ Yorùbá jẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n làwọn fẹ́ kọ́ àwọn baba ńlá wa bó ṣe ń darí ìlú. Wọ́n dẹ̀ ń tọ́ bọ̀ nǹkan ọ̀rọ̀ wa, wọ́n tọ́ bọ̀ nǹkan ajé wa, a sì fura. Wọ́n bà ìṣẹ̀ṣe wa jẹ́, wọ́n bà culture wa jẹ́, wọ́n gbé ẹ̀sìn lé wa lọ́wọ́ torí pé wọ́n rí i pé àwọn nǹkan kan bẹ nínú wa tó wúlò fáwọn. Ṣáà máa wá gbà wọ́n láàyè. A fẹ́ gbà àwọn àdúrà tó kankan léni. Ó yá.
Àti akọ màlúù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́.
Gbogbo nǹkan ni wọ́n fún pátá, yes.
Àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ. Olúwa sì fi ìyọnu ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ ní ẹnu nítorí Sáráì aya Ábúráhámù.
Torí Sarah aya Abrahamu.
Abrahamu.
Mo ń bọ̀. Olúwa rí i pé nǹkan tó fẹ́ ṣe fún Abrahamu yẹn ò dáa. Olúwa wá bínú, ó jẹ́ kí ìyọnu ńlá kọlù wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọlé ní tó ń dààmú tó ríṣẹ́, ó gbégbá kalẹ̀ kò tà.
Fáráò.
Ó sáré lọ wájú, ó sáré lọ sẹ́yìn, kò bá. Kò sóhun méjì tó fà á. Ohun tó fà á ni wípé nǹkan tí bàbá ẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọlé ní ló ń sunkún kiri. Kò sí nǹkan méjì tó jẹ́ kó máa sunkún kiri, torí nǹkan tí ìyá ẹ̀ ti ṣe ni. Ẹ gbọ́, kí ni solution? Fáráò òun ló ṣe nǹkan burúkú. Gbogbo ilé ẹ̀ pátápátá lọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní dàlámù. Àwọn míì jẹ̀dí mú wọn, yọ̀dí mú mi, ìmí bẹ̀rẹ̀ sí ní ní fífà. Wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Bàbá wọn ti lọ náwó sí ìyàwó níyàwó, wàhálà rẹ̀ wọnú ilé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dalẹ̀ Yorùbá láàmú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, àwọn bàbá wa, ìmí dẹ̀ wà tó jẹ́ pé àwọn olórí tí kì í ṣọba ló lọ fa wàhálà wọlé. Ṣùgbọ́n mo gbà á ládùúrà fẹ́ni tó rí àmì àdúrà ṣe lónìí, lábẹ́ bó ti lè hùn kórí, ogun tó ò mọ́wọ́ tó ò mẹsẹ̀ tó fẹ́ sọ ẹ́ doníhòòhò. Màmá mi ò mọ̀ bóyá ẹ̀rá àdúrà ṣe o, mi ò mọ̀ bóyá ẹ̀rá mi àdúrà ṣe. Ogun tó ò mọ́wọ́ tó ò mẹsẹ̀ tó fẹ́ sọ ọmọdé wèrè mọ́ ẹ lọ́wọ́. Ogun tó ò mọ́wọ́ tó ò mẹsẹ̀ tó jẹ́ káyé máa pè é lórúkọ tí kì í ṣe tiẹ̀. Ogun tó ò mọ́wọ́ tó ò mẹsẹ̀ tó jẹ́ kí àwọn tó ti jù lọ kó máa pè é lórúkọ. Ah, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, iná kó palẹ̀ wọn mọ́. Ẹ bá tẹ̀síwájú náà. Ọlọ́run da ìdílé Fáráò láàmú tó róhun tó ṣe fún Abrahamu, yes.
Fáráò sì pe Ábúráhámù, ó sì wí pé, èwo ni èyí tí ìwọ ṣe sí mi yìí? Èéṣe tí ìwọ fi wí fún mi pé aya rẹ ní í ṣe?
Fáráò wá lọ pé àwọn ọba yẹn, ọba tí ò bá ti ní abọ́ba dámọ̀ràn, yẹ̀yẹ́ ọba ní. Ó wá lọ pé àwọn tó máa bá dámọ̀ràn pé ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí? Kí ló ṣẹlẹ̀ sí wa? Àwọn yẹn bá pariwo pé, ah, kábíyèsí, ẹ ti mú nǹkan tí ò yẹ kẹ́ mú wọlé wọlé o. Ṣé ẹ tí ì kú lálá? Ṣé ẹ tí ì ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ti bí tibí tibí? Ṣé kò tí ì ṣẹlẹ̀? Ó ní kí ló ń ṣẹlẹ̀? Ó ní ọmọbìnrin tẹ́ mú wọlé yìí, ọmọbìnrin tẹ́ mú wọlé yìí, problem ni sà. Ọmọbìnrin tẹ́ mú wọlé yẹn, problem ni sà. Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ problem? Ah, ìyàwó oníyàwó ni, ọkọ òun àtọkọ ẹ̀ ò divorce, wọ́n sì ń fẹ́ra. Ìyàwó kan láàrin àwọn tó wá sí àtìpó, ìyàwó kan láàrin àwọn ẹrú yín ni.
Orí ẹni tó dẹ̀ ní orí ẹ̀ le. At times, o nídìí kó o bẹ́ anybody jà, jẹ́ kó rí ẹ le. Mi ò mọ̀ bóyá get message yẹn, brother. At times, ẹ nídìí kẹ́ sáré kiri. O lè ṣọ́yàwó ẹ tó bá ló fẹ́ ṣọ́ wàá parẹ́. O lè ṣọ́ ọkọ ẹ tó bá ló fẹ́ ṣọ́ wàá parẹ́. Kàn jẹ́ kórí ẹ le. Àdúrà kìíní ta fẹ́ gbà lé ní: Olúwa, ìwọ tó jẹ́ kí àpáta kó máa ṣe ọkọ ẹyin láti ìrandíran, sọ mí di kò ṣeé mú, kò ṣeé pa, kò ṣeé sà lóògùn. Ẹ gbọ́, wọ́n ń sà sí àwọn kan lórí struggle Yorùbá yìí. Wọ́n ń sà sí ọ̀pọ̀lọpọ̀ olórí. Wọ́n ò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ṣeré. Wọ́n ò fẹ́ kí òtítọ́ kó farahàn. Àṣàsí yẹn dẹ̀ pọ̀ gan. Ṣùgbọ́n gbàdúrà. Oní kì í ṣe wọ. Ok, mo sorry fún ẹ. Wọn lè ṣàṣìwò àbí? Ok, super mighty ni wọ́, mighty eagle ni wọ́. Pẹ̀lẹ́ o, bá mi gbàdúrà níbi tó wà. Olúwa, sórí mi di kò ṣe mú, sórí mi di kò ṣe kò, sórí mi di kò ṣe kàn, sórí mi di kò ṣe fìjà lọ. Gbogbo ẹ̀dá tó gbèrò láti ṣe mí níbi, sọ wọ́n dẹyin níwájú àpáta, sọ wọ́n dẹyin níwájú àpáta. Ṣé ń ṣàmì àdúrà? Ṣé ń gbàdúrà yẹn? Olúwa, sọ mí di kò ṣe mú, sọ mí di kò ṣe kàn, sọ mí di kò ṣe kò, sọ mí di kò ṣe fìjà lọ, sọ mí di àpáta níwájú ẹyin, sọ àwọn ọ̀tá mi di ẹyin níwájú àpáta. Tí wọ́n bá ti lépa láti pa mí, tí wọ́n bá ti lépa láti gbẹ̀jẹ̀ mi, tí wọ́n bá ti lépa láti sọ̀rọ̀ mi láì dáa, ogun Ọlọ́run o, kọlù wọ́n pẹ̀lú ìbínú ńlá, kọlù wọ́n pẹ̀lú ìbínú ńlá, kọlù wọ́n pẹ̀lú ìbínú ńlá. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. Ta ló sọ fún yín pé kò sí nǹkan tó ń jàdúrà? Àṣẹ inú là ń lò. Àṣẹ inú wà. Ẹ gbọ́ mi dáadáa. Ọlọ́run dá àṣẹ inú. Òun làwọn olóòṣà ń lò ń di òòṣà, òun làwọn wòlíì ń lò, òun làwọn àfáà ń lò, òun làwọn pásítọ̀ ń lò, òun làwọn èmèrè ń lò, òun làwọn àjẹ́ ń lò. Àṣẹ inú wà. Àdúrà mẹ́ta péré ni a ti gbà kínní, à ń lọ sínú ìkejì. Just before May 29, let us do some prayer. Ẹ bá a tẹ̀síwájú náà.
Èéṣe tí ìwọ fi wí pé, arábìnrin mi ní í ṣe?
Ìgbà tí Fáráò wá rí i pé wàhálà dé, ó pọkọ ìyàwó. Ó ní ọkùnrin ò mà dá o, inú ẹ mà jìn o. Àṣé òótọ́ ni pé inú ènìyàn jìn ju ọ̀run lọ. Ó dẹ̀ sọ fún mi wípé ìyàwó ẹni. Yes.
Bẹ́ẹ̀ ni èmi ìbá fẹ́ ní aya.
Ó kù díẹ̀, mo ti fẹ́ fẹ́ níyàwó gan ni, mo like ẹ.
Ǹjẹ́ nísinsìnyí, wo aya rẹ,
Ǹjẹ́ nísinsìnyí, aya ẹ rèé o,
kí o sì máa bá tirẹ̀ lọ.
Máa bá tiẹ̀ lọ.
Fáráò sì pàṣẹ fún àwọn ọkùnrin rẹ̀ nítorí Ábúráhámù, wọ́n sì sìn ín jáde lọ àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní.
Bọ́ ṣe lé kúrò nílùú nìyẹn pé bàbá, ẹ wá fìlú wa sílẹ̀ sà. Ìtẹ́ ẹ ṣe yìí ó tó gẹ́. Ẹ ṣe ibi tẹ́ ẹ bá wa dé, ẹ ṣe ibi tẹ́ ẹ sìn wá dé. Àdúrà kan wà tí mo fẹ́ ká gbà ń bẹ̀ yẹn. Mi ò mọ̀ bóyá wàá lè ràdúrà yẹn gbà. Olúwa, ìpọ́njú tó máa dé bá mi tí mi ní tó ọkọ aya ṣe. Oh God, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ gbàdúrà yìí dáadáa o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní London, ẹ gbàdúrà yìí dáadáa o. Ẹlòmíà máa ní ẹ ó dìgbà tó bá tó stage kan, ó dìgbà tó bá dé age kan kó tó níyàwó, ó dìgbà tó bá dé stage kan kó tó fẹ́yàwó, kó tó ṣe marriage. Ẹ̀kíní, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò sí àṣẹ ọkọ lọ́wọ́ ẹni o. Oró inú lejò ń lò, àṣẹ ọká òun ló fi ń pẹran jẹ. Ẹ gbọ́ dáadáa, tí mọ́nàmọ́ná ni mọ́nàmọ́ná ń lò. Ẹ gbọ́, àṣẹ òòrùn ló fi ràn tí ò sí ojú tó lè bá òòrùn wo àwòṣẹ́jú. Èèwọ̀ ni àfojú tó bá fẹ́ fọ́ dànù. Àṣẹ olórí òun ni ò tí ì sí lọ́wọ́ ẹ o. Tí àṣẹ olórí ò bá sí lọ́wọ́ ẹ, má jẹ́ kí n tàn ẹ́. Tó ló lọ lóyìnbó, ó kàn lọ fúnra ẹ ní hypertension ní lórúkọ Jésù, ẹ ní hypertension o. Àwọn kan wà láàárín àwọn obìnrin kan tó jẹ́ pé wọn ò láàánú. Tó bá rí pé ó yẹpẹrẹ, tó bá rí pé ó fẹ́lẹ́, tó bá rí pé ó empty, wàá wà nílé wọn báyìí, wọ́n máa sọ fún ẹ pé àwọn like ọ̀rẹ́ ẹ jù ẹ lọ. Nígbà tí ò sáṣẹ, tí ò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n á ní kó excuse àwọn pé ọ̀rẹ́ àwọn pay àwọn. Tó o bá tètè excuse wọn, wọ́n á rope ẹ, wàá dẹ́lẹ́wọ̀n. Nígbà tí ò sí àṣẹ tó fẹ́ gbé ẹ níjà. Oh my goodness, Abrahamu, ó ṣẹlẹ̀ sí, ó parọ́, ó deny ara ẹ̀. Ìyàwó ẹ̀kọ́ ló deny ẹ̀ this time around, òun gangan deny ara ẹ̀. Oh my God, mi ò mọ̀ bóyá mo rẹ́ nìkan tí ọ̀rọ̀ yìí ń báwí lọ́wọ́lọ́wọ́. Mi ò mọ̀ bóyá mo rí ẹnìkan tí ọ̀rọ̀ yìí kàn. Ah, ibi tó yẹ kí n ti yan fanda, ibi tó yẹ kí n ti dúró gẹ́gẹ́ bí orí.
Irú ègún abàmì wo ló ń bá mi rìnrìn àjò? Kí lóhun táwọn òbí mi ṣe? Daddy, ẹ̀ bá dẹ̀ gbàdúrà yìí o. Ok, ẹ̀ ń retí ẹni tó sì máa fọṣẹ ránṣẹ́. Ok, ó dìgbà tá a bá send ọṣẹ 150,000 sí yín kọ́nà tó ṣí fún yín, ìyẹn nígbàgbọ́ tí yín àbí? Ok, ó dìgbà tá a bá send tó tá a bá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa lo omi inú àgbọn àbí omi inú àpáta àti omi odò tó ń ṣàn tí ò bójú wẹ̀yìn. Ìgbà yẹn lẹ́yìn bìlì pé ẹ ò mọ̀ pé ọ̀tọ̀ níṣẹ́ omi inú àgbọn, omi inú àpáta, ọ̀tọ̀ níṣẹ́ omi odò tó ń ṣàn tí ò bójú wẹ̀yìn, ọ̀tọ̀ níṣẹ́ àdúrà. Gbọ́ dáadáa, tó o bá lè gbàdúrà, èmi ò fẹ́ mọyé bí olóògùn wọn ṣe lè tó, mi ò fẹ́ mọyé bí alágbára wọn ṣe lè tó, wọ́n máa padà rìn wòwò, wọ́n máa da lákìísà, wọ́n máa ṣubú perégedé níwájú àwọn ọjà. Ẹ gbàdúrà, màmá gbàdúrà. Àṣẹ sọnù lọ́wọ́ ẹ. Táṣẹ bá ti sọnù lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí abiyamọ, tó o bá múra, ẹlòmíì á padà represent ẹ. Olóòfẹ́ jọ lórí ìlú, tó o bá ti ní àṣẹ àmútòkè wá, má jẹ́ ń tàn ẹ́, ọmọ afẹ́ lómi sípò ẹ. Kò má tà bóyá wọ́n dìbò fún ẹ àbọ̀ dìbò fún ẹ ní constituency àbí ní state àbí ní national level, tí ò bá ti sí àṣẹ, àmì àṣẹ tí ò bá ti sí lára ẹ, ẹ gbọ́ dáadáa, problem ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹlòmíì ló máa gbádà. Ẹni tó bá láṣẹ òun láyé máa rí. Ẹni tí ọ̀run bá fún ní àṣẹ àtòkè wá, òun ló máa padà rule. Ẹ gbọ́ dáadáa, àṣẹ tí ayé kì í jẹ máyé, ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Just before May 29, sáré gbàdúrà yìí torí pé ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn tó bá ní àṣẹ ìgbéró nìkan ló máa escape ẹ̀. Ẹ gbọ́ o, àwọn tí ó bá ní àṣẹ ìgbéró nìkan ṣo ní àánú máa fọhùn fún. Just before May 29, I don't know, maybe you'll be able to pray that prayer. Abraham deny, ó ní kò ń ṣe ìyàwó mi, daddy, kò ń ṣe ìyàwó mi, ìyàwó ẹ̀dẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ pé àṣẹ kan ń gbénú ayé ẹ̀. Àṣẹ yẹn ló lọ lu gbogbo àwọn ọmọlé Fáráò. Àṣẹ yẹn ló lọ lu gbogbo àwọn aya tó ti ní tẹ́lẹ̀. Àṣẹ yẹn ló lọ lu gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ débi pé ó pariwo ké pé irú ìnira wo leléyìí? Wọ́n ní ẹ̀ ń tó fẹ́ jẹ, ń tó mọ̀ jẹ ló fẹ́ pa ẹ́. Ọmọbìnrin tó mú wọn mọ́ra yẹn kì í ṣe bẹ́ẹ̀ ni. Olúwa, àṣẹ tí kì àṣẹ má jìyà gbé, Olúwa pálí mi lórí. O jẹ́ Muslim, kò kàn nǹkan tá à ń sọ yìí. Gbọ́, o jẹ́ Christian, kò kàn nǹkan tá à ń sọ yìí. O jẹ́ abọ̀rìṣà, kò kàn nǹkan tá à ń sọ yìí. Àṣẹ má jìyà gbé, Olúwa, torí mi tó lọ pé Olúṣẹ́gun Násárẹ́tì, àpótí ẹ̀rí adúláwọ̀, ó yá pa àṣẹ má jìyà gbé. Àṣẹ kò ṣe mú, kò ṣe pa, kò ṣe fìjà lọ, àṣẹ kò ṣe fi ṣe yẹ̀yẹ́, àṣẹ kò ṣe gbégégùn, àṣẹ kò ṣe fi ré. Ó yá, Olúwa, pálí mi lórí. Gbọ́ dáadáa, gbogbo ẹ̀ náà kọ́ léwé, gbogbo ẹ̀ kọ́ légbò. Ọ̀tọ̀ níṣẹ́ ewé, ọ̀tọ̀ níṣẹ́ egbò, ọ̀tọ̀ níṣẹ́ àdúrà. Gbọ́ o, àṣẹ ló máa béèrè. Àṣẹ kò ṣe mú, kò ṣe pa, kò ṣe fìjà lọ. Ó yá, Olúwa, pálí mi lórí lónìí. Olúwa, pálí mi lórí. Olúwa, pálí mi lórí. Olúwa, pálí mi lórí. Àṣẹ kò ṣe rẹ́jẹ, àṣẹ tí ń gbèjà ẹni níbi tí agbára ẹni ò lè dé, níbi tí ènìyàn ò ti lè sọ̀rọ̀, àṣẹ tó ń fọhùn fún ènìyàn, àṣẹ tó ń kọ ibi fún ènìyàn ibi tí ènìyàn kò ti lágbára. Gbọ́ dáadáa, not everywhere you can have the power, but I tell you, there are some authority that can speak for you everywhere, even where you cannot reach with your feet. Some authority, when they speak for you, the kings will bow. Some authority, when they speak for you, the oracle will shake. Some authority, when they speak for you, there will be tornado in the community of your enemy. Ó yá, gbariwo, àṣẹ májìyà gbé. Ó yá, palem lórí, palem lórí, palem lórí, palem lórí, palem lórí, palem lórí. Èní mà ní 27 àbí 20 kìíní báyìí, 26.
27.
Hey, àwọn èèyàn kan máa jẹ̀yà, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ìṣẹ̀dá rẹ̀ ò ní jẹ̀yà. Àṣẹ má jìyà gbé, ogun Ọlọ́run o kò gbọ́dọ̀ kàn mí. Àṣẹ má jìyà gbé, ó yá, palem lórí, palem lórí, palem lórí, palem lórí, palem lórí, palem lórí, palem lórí. Tó bá tiẹ̀ ń rò lásán láti fi ìyà lọ̀ mí, àṣẹ má jìyà gbé jẹ́ ó fọhùn níbẹ̀. Palem mi lórí, palem mi lórí o. Àṣẹ má jìyà mọ́ o, Jésù, palẹ̀ mi lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín. Ta ló sọ fún yín pé there can be no occurrence? Ẹ gbọ́ dáadáa, ègún ọjọ́ pípẹ́ yìí tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ohun tẹ́ máa rí ni wípé àwọn tó wà lára ń di ẹni yẹn àtàwọn tí ègún yìí, àwọn tí ègún yìí mú, àwọn tí ègún yìí mú, wọn ò ní gbọ́ nǹkan kan, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Kò í gbọ́, kì í gbà, ó dìgbà tó bá ba nǹkan jẹ́. Ìyà tó ń jẹ́ ìran Yorùbá ìkòbá má ti jẹ wá, ṣùgbọ́n kì í gbọ́, kì í gbà. Ó ṣẹlẹ̀ láàrin bàbá Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀, ọmọ Yorùbá kan náà ni wọ́n, ṣùgbọ́n kì í gbọ́, kì í gbà délẹ̀, àárín wọn dàrú àfìgbà tó ba nǹkan jẹ́. Ẹ gbọ́, Kì í gbọ́, kì í gbà. Ó ṣẹlẹ̀ láàrin àwọn kan tí mi ò fẹ́ dárúkọ pẹ̀lú bàbá wa MKO. Àfìgbà tí èdè àwọn Fúlàní mú wọn, wọ́n ní ẹ nullify kíní yẹn, ẹ sọ pé kò wọlé. Ẹ lóòótọ́ ó wọlé, ṣùgbọ́n ẹ ò ní gbé fún un. Wọ́n ní wá, Ọ̀gbẹ́ni Karunwi Ọ̀nà Kakanfò, ó wọlé lóòótọ́, ṣùgbọ́n a ò ní gbé fún ẹ. Àwọn ọmọ Yorùbá kan dẹ̀ tì wọ́n lẹ́yìn ńgbà yẹn, mi ò fẹ́ máa dárúkọ. Kì í gbọ́, kì í gbà ní agbára ègún ọjọ́ pípẹ́. Ṣùgbọ́n lórí ayé tèmi àtiwọ́ tó rá mi àdúrà yìí ṣe, àtẹ̀yìn tẹ́ bá mi ṣíà prógrámù yìí, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ẹ̀mí àwọn wòlíì fagilé lónìí. Òun ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́ dáadáa, tí kinní yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní farahàn, àwọn nǹkan tẹ́ máa máa ṣe àkíyèsí ni wípé ìjà tí ò nítumọ̀ á bẹ̀rẹ̀ sí ní farahàn, àwọn mistake lóríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní farahàn, àṣìṣe á bẹ̀rẹ̀ sí ní farahàn. Wọ́n á wá máa wá àṣìṣe ara wọn, wọ́n á máa wá àṣìṣe ara wọn, wọ́n á máa rí àṣìṣe ara wọn. Kò sí ẹbẹ́ ṣe lè bẹ̀ wọ́n tó wọn ò ní gbà. Olúwa lèmi yóò fi àmì hàn láàrin àwọn tó ń bẹ̀bẹ̀ sí mi, tó ń gbàdúrà, àtàwọn tí ò gbàdúrà. Ẹ fi àwọn tí ò gbàdúrà, ẹ fi wọ́n sílẹ̀. Ibi tọ́rọ̀ Yorùbá dé, tó bá lé àdúrà, àdúrà ò need, má worry, ẹ fi wọ́n lẹ̀. Ibi tí ọ̀rọ̀ Yorùbá dé báyìí, tó bá ní kò need àdúrà, ìwọ fi wọ́n lẹ̀, ìwọ ṣáà gbàdúrà tí ẹ fi wọ́n lẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ wípé ègún jà, wípé èpè ń jà, wípé nǹkan tó ti ṣẹlẹ̀ sí ìran kan, ó tún padà ṣẹlẹ̀ sí ìran míì. Ẹ jẹ́ ká lọ wo Genesis yẹn again, Genesis chapter 12 from verse 14 to 20. No, Genesis 26 ní kẹ́ lọ ṣe ń sìn. Genesis 26, tó bá ní Bible ẹ̀ ń bẹ̀ yẹn, wọ́ lọ sí. Abrahamu tí gbogbo wọn ń pè ní ànábì Ibrahim, bàbá ìgbàgbọ́, the great man of great faith tí gbogbo èèyàn ń pè, àwọn mùsùlùmí ń pè, wọ́n fi ń bẹ lọ́hùn, àwọn Kìrìsìtẹ́nì ń pè, wọ́n ń bẹ̀rẹ̀, wọ́n ń tọrọ láì lọ́wọ́ lọ́hùn. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ó sọ pé ìyàwó mi, má sọ pé wọ́n ní ìyàwó mi bí tá a dé yìí. Ó deny ara ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn tó máa ń jẹ́ kí tó máa ń deny èèyàn, it will elude you from your opportunity. Owó lólogó tó bá múra á dẹ̀ sọ ẹ́ dẹ́lẹ́wọ̀n. Ah, mo gbà á ládùúrà fún gbogbo ẹni tó rí àmì àdúrà ṣe. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ìṣẹ̀lẹ̀ tó máa sọ ògo rẹ di ẹ̀gàn débi pé láti àga ògo wàá padà bára ẹ̀ lága ẹ̀wọ̀n, lórúkọ Jésù, kó padà sórí àwọn ọ̀tá. Ó yá, Genesis chapter 26 from verse 7. Yá, ó yá.
Àwọn arákùnrin ibẹ̀ náà bi í léèrè.
Bá mi kà bí ẹni tó ní energy lára.
Rẹ̀.
Yá.
Ó sì wí pé, arábìnrin mi ni, nítorí tí ó bẹ̀rù wípé, aya mi ni.
Àwọn arákùnrin ìlú yẹn, ngbà tọrọ wọn àti beautiful lady, tọrọ wọn àti Quincy baby, wọ́n ní, "Wá, Mr Man, ẹ má bínú sà, ẹ káàbọ̀ sáàrin wa, tá lóbìnrin tẹ́jọ wáyé?" Wọ́n béèrè bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ẹ tó bá ti rí ẹ tó ti ń béèrè kí ẹ jọ ẹ ọ̀nkú, báwo ni sister ìṣe jẹ́ sí? Ẹ sọ fún mi dáadáa. Ṣé ó nídìí kó ṣe máa béèrè ní nǹkan míì ti wà nú ẹ? Òun lẹ̀ ń rí ẹlòmíà ni ẹ ti ẹ trust èèyàn, ẹ tẹ bá trust mi ni, do you have to be asking me such a question? O lè lẹni tó bá ń sọ bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ jalè, òun ló máa sọ fún ẹ pé you have to trust me by force. You don't beg to be trusted. You don't need to beg anybody to trust you. Let your attitude speak for you. Ìwọ tó bá ní jagunjagun ní ẹ, warrior ní ẹ, tó délé ara yín, tẹ́ délé ara yín, tẹ́ rí ìyàwó ara yín tójú ẹ ràn, o kì í ṣe warrior kankan, o lè ní ẹ. Wàá tún máa ní kò trust ẹ, àṣírí yín ò ní bò. Tẹ́ bára yín rìnrìn àjò, tẹ́ rí pé nìkan ti ní achievement láàrin yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní lépa bẹ́ẹ̀ ṣe máa ba nǹkan yẹn jẹ́, bẹ́ẹ̀ ṣe máa gba nǹkan yẹn mọ́ lọ́wọ́. Tẹ́ rí pé ti ń grow lórí Facebook, ẹ rí pé ó ti ní follower, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pe follower ẹ̀ lẹ́yìn. Ẹ ní mórí bọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní divert àwọn follower ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́, torí pé ẹ rí pé àwọn èèyàn ti ń gbọ́ tiẹ̀, ẹ ní fẹ́ kọ́ gbọ́ tiẹ̀. You don't need to bring anybody down because you want to go up. You don't need it. My friend, you don't need it. If you are continuing like that, you cannot succeed. Jẹ́ kí nǹkan tiẹ̀ jẹ́ kó tó ẹ roko mọ́ lọ́rọ́kọ mọ́ nǹkan tiẹ̀. Orí burúkú ló máa ń gbẹ̀yìn ẹni tó bá ti jẹ́ pé o máa fi nǹkan tiẹ̀ lẹ̀, wàá lọ máa ranjú mọ́ nǹkan ní nǹkan. Ìwọ náà lọ jẹrú ìyà tó jẹ. Without pain, there can never be gain. Ẹni tí ẹ bá ti rí lókè, ẹ má dìtẹ̀ mọ́, ẹ filẹ̀, ẹ filẹ̀ sáàyè ẹ̀. Ẹ̀yin náà ẹ lọ roko. Ìjọ tí ẹni tẹ́ ẹ rí tó lókè yẹn, ìjọ tó ti ń roko ẹ̀, ibo lẹ́yìn wà?
Ẹni tẹ́ ẹ rí tí wọ́n gbọ́ ohùn ẹ̀ yẹn, ṣé ẹ mọ bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò? Ẹni tẹ́ ẹ rí tó tayọ láàrin yín yẹn, ṣé ẹ mọ iye iṣẹ́ tó ṣe? Ṣé ẹ mọ iye ìyà tó jẹ? Ṣé ẹ mọ ohun tó fi dí? Kí lẹ̀yin ń wò nígbà tó ń san ìdíyelé? Torí pé tí ò bá ti sí ìdíyelé, kò sí ògo. Nígbà tó ń san ìdíyelé, níbo lẹ̀yin wà? Ẹ dédé rí lókè. Èmi ò kí ń bá ẹni tó bá wà lókè jà. Mi ò kí ń bá ẹni tó bá wà lókè jà. I will rather look for alternative how I too will shine. I will rather look for alternative how I too will make it. Akóredé Ládàpọ̀, mo gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò tẹ́ ń ṣí ẹ, ẹ ò ní jábọ́. Rasaki Adésínà, bẹ́ẹ̀ ṣe ń wò tẹ́ ń ṣí ẹ, ẹ ò ní jábọ́. Mo ń rí àwọn orúkọ kan, but ó tún parẹ́. I'm coming back to pray. Ẹ bá mi sáré kà Genesis chapter 26 from verse 6 to 11. Ẹ sáré wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé bàbá, ó ṣẹlẹ̀ nínú ayé ọmọ. Ayé ìkọ́ni ìsìn kọ́ni pé nǹkan ti ṣẹlẹ̀ ńgbà kan rí, ó tún fẹ́ máa ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ láwólọ́wọ̀, ó ṣẹlẹ̀ lá MKO Abiola. This prayer is a prayer you have to pray before May 29. Something want to happen again. Àwọn tó bá lójú inú nìkan ló máa rí. Àwọn tó bá lè bẹ Ọlọ́run, tó bá lè bẹ Elédùmarè, àwọn nìkan ló máa favour, torí pé wọ́n rí pé àánú a máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Níbi tí ìdà ìdájọ́ ti ń kọ, àánú a máa ṣògo. Mi ò mọ̀ bóyá ẹ máa rí àdúrà ìgbà. Ẹ bá mi kọ́kọ́ ka kinní yẹn náà.
Ísákì sì jókòó ní Gerari. Àwọn arákùnrin ibẹ̀ náà bi í léèrè ní ti aya rẹ̀. Ó sì wí pé, "Arábìnrin mi ni," nítorí tí ó bẹ̀rù àti wí pé, "Aya mi ni."
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni?
Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ní ti aya rẹ̀.
Ohun tó béèrè lọ́wọ́ ẹ̀ Ǹjẹ́ mọ̀? Wọ́n béèrè pé obìnrin yìí, báwo ló ṣe jẹ́ sí ẹ? Ó ní arábìnrin mi ni. Kò lè jẹ́wọ́ wípé ìyàwó mi ni torí pé ó bẹ̀rù. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Kò lè jẹ́wọ́ wípé aya mi ni. Can you see? Can you imagine? Kò lè jẹ́wọ́ wípé aya mi ni. Ẹ gbọ́ dáadáa, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior. Wọ́n rí i pé obìnrin yìí, ah, is full of beauty, she is full of beauty, she is full of charms. They want to begin to use her charms. They want to begin to eat her beauty. They want to begin to tap her energy because there is power in beauty. They want to take that power from that man. You know, if you are not a prayerful person, you can be beside a powerful machine, a powerful tool, and it will not be useful for you. That's why you have got to pray. Mo kí yín o, ẹ ò ní jábọ́. Adéjọkẹ́ Salaudeen, wọ́n ní báwo lóbìnrin ṣe jẹ́ sí ẹ? Ègún tó ṣẹlẹ̀ nínú ayé bàbá ẹ̀ farahàn nínú ayé tiẹ̀ náà. Ó ní arábìnrin mi ni. Can you imagine? Yeah, go ahead.
Kí àwọn ọkùnrin ibẹ̀ náà kí ó má bàa pa mí nítorí Rèbékà, nítorí tí òun ní ẹwà láti wò. Ó sì ṣe, nígbà tí ó jókòó ní ibẹ̀ pẹ́ títí, ní Abimélékì ọba àwọn ará Filistini wọ òde ní ojú fèrèsé.
Máa kà díẹ̀díẹ̀, má rush ara ẹ. Onígbà tó ti wá pẹ́ nínú ìlú yẹn, ó wá ń wẹ̀ pẹ̀lú obìnrin yẹn ńjọ́ kan. Òun ló ní nǹkan ẹ o, ṣùgbọ́n ń dìnnà yẹn. Oh my God, gbogbo ẹ̀yin olórí Yorùbá, bó lẹ́wà, ọ̀rọ̀ yìí kàn yín. Mi ò sọ àwọn tí ò mọ̀ tún sósì o, àwọn dìdìrìn, àwọn dàdà ń dídín sọ̀bọ̀dì yẹ́sà. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ kọ́ ilẹ̀ Yorùbá, nǹkan tó tọ́ sí yín, kí ló fà á ta dẹ̀ ń pa ṣíọ́ṣíọ́ nídìí ẹ̀? Ẹ̀tọ́ Yorùbá, mò ń pariwo fún yín o. Yorùbá ló kàn, àtòkè àti ìsàlẹ̀, Yorùbá ló kàn. Èmi ò fẹ́ gbọ́n nǹkan kan, èmi ò fẹ́ gbọ́n nǹkan kan. Ohun tá a bá ti rí àdán ọ̀nà, a máa fò bẹ̀, á fi ṣòro. Bó ṣe lè ń kórí, àsìkò ògo Yorùbá ló délẹ̀. Gbogbo ọmọ Yorùbá lókè òkun, ẹ gbọ́ mi. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, ẹ gbọ́ mi. Ohun tí àwọn ẹni bí ń sáré ni wípé àníṣe kí Yorùbá má lè dára wọn mọ̀. Ṣe rò pé àwọn Fúlàní ní ẹ̀ ń bájà ni? You are fighting against the power of the world. Àwọn agbára àgbáyé lẹ̀ ń bájà. Àwọn tó mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, àwọn tó mọ mines and gold ta ní, àwọn tó mọ àwọn nǹkan àlùmọ́ọ́nì tó ń bẹ nílẹ̀ Yorùbá, àwọn lẹ̀ ń bájà. Ẹ kàn rò wípé bóyá àwọn olórí lẹ̀ ń bájà. Ẹ má bo lórí jà. Ẹ tiẹ̀ kọ́kọ́ gba àṣẹ náà. Tẹ bá tiẹ̀ máa jà, tẹ bá tiẹ̀ máa, ẹ kọ́kọ́ gbàṣẹ, ẹ kọ́kọ́ gbàṣẹ. Wọn ò ní gbà ó torí pé ègún ọjọ́ pípẹ́ ń bẹ́lẹ̀. Ṣùgbọ́n ìwọ ló máa múra wàá so ṣòkòtò á lé ẹni pé mi ò dárúkọ anybody. Oh my God, àwọn kan tún sáré pé òkè, ẹ jẹ́ ká ṣe ní Yorùbá Nation. Wọ́n tún ti wọ àárín wọn, wọ́n ti fún wọn pa, wọ́n tún bára wọn jà. Wọn ò mọ̀ wípé èdì èdì ló ń ṣiṣẹ́. Ó wá ló ta ló ní kó má gbàdúrà? Ta lẹni tó fogun sínú ayé ẹ tó tún sọ pé ò ní ìdí àdúrà? Oh my God, ah, Oh my God, ẹlòmíì believe kọ́ ṣépè, á ní má ṣépè fún mi o. Ẹni tó ní kò sí nǹkan tó ń jẹ́ àdúrà, tó bá gbé ṣépè, á bínú, á ní kí ló tẹ ṣépè fún mi, òun náà sáré ṣépè tiẹ̀ ń bò ní kò sí nǹkan tó ń jẹ́ àdúrà. Ok, ṣé èpè ló wá da àjàdúrà lọ ni? Oh God, simple simple analogy, simple arithmetic kì í yẹ́ lómi. Màmá, bàbá, bùrọ̀dá tó bá rí mi gbọ́, pariwo àmì ńlá. Àníṣe agbára tí máa jẹ́ kéèyàn wà nídìí ògo téèyàn kì í rògo lò, agbára tó máa ń sọ wípé ìwọ lògo kàn ṣùgbọ́n ṣá ògo yẹn ò ní jẹ́ ìpín ẹ̀. Mi ò mọ̀ bóyá orá mi ṣe, mi ò mọ̀ bóyá o sọ pé ta lélẹ́yìí tó ń sọ̀rọ̀, mi ò mọ̀ bóyá wàá ṣàmì àdúrà yìí ní ìgbà tí gbogbo ènìyàn bá ń pariwo fún ìnira. Lórúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀ kò ní ráàyè láyé tí àti tèmi. Èwo ni kéèyàn wà lókè òkun kó ṣiṣẹ́ bí akúra, kó tún máa complain pé òun ò rówó ná? Ìran Yorùbá ló ládé orí. Gbogbo ìran Yorùbá nítòótọ́ ló yẹ kó máa dádé. Ọmọ aládé ni ẹ́ níbikíbi tó bá dé láyé, ṣùgbọ́n kí ló dé tó go adé ò farahàn láyé ẹ̀? Ègún ni. Ẹ bá mi ka kíní yẹn parí. Ó dìnnà rẹ̀, ó níyàwó nǹkan.
Ó sì ṣe nígbà tí ó jókòó níbẹ̀ pẹ́ títí ní Abimeleki ọba àwọn ará Filistini wo òde ní ojú fèrèsé. Ó sì rí, sì kíyèsí, Ísákì ń bá Rèbékà aya rẹ̀ wẹ̀. Abimeleki sì pe Ísákì, ó sì
Ṣe bóun ló ní nǹkan ẹ̀, ó dẹ̀ ń wẹ̀ pẹ̀lú ẹ̀ńjọ́ kan lọ bá yọjú látọjú wíńdò. Ẹ mọ̀ pé ilé ọba máa ń ga, á máa rí nǹkan tó ń lọ ní gbogbo agbègbè. Ló bá wò pé àwọn wo làwọn eléyìí tó jọ ń ṣeré ní balùwẹ̀ yìí? Ọkùnrin tó sọ pé ìyàwó òun, ó dẹ̀ níyàwó òun kọ́ lélẹ̀. Yes.
Kíyèsí, nítòótọ́ aya rẹ ní í ṣe. Ìwọ ha ti ṣe wí pé arábìnrin mi ni mi ni? Ísákì sì wí fún un pé, nítorí tí mo wí pé kí èmi kí ó má bàa kú nítorí rẹ̀.
Ṣe gbọ́rọ̀.
Abimeleki sì wí pé, kí ni èyí tí ìwọ ṣe sí wa yìí? Bí ọ̀kan nínú àwọn ènìyàn bá lọ bá aya rẹ ṣe ìṣekúṣe ńkọ́? Ìwọ ìbá sì mú ẹ̀ṣẹ̀ wá sí orí wa. Abimeleki sì kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn rẹ̀ wípé, ẹnikẹ́ni tí ó bá tọ́ ọkùnrin yìí
Anybody ò gbọ́dọ̀ fọ́ ọkọ ọmọkùnrin yìí o.
tàbí aya rẹ̀, kíkú ni yóò kú.
Aya ẹ̀ ní o. Torí pé kí ni? Ọwọ́ Ọlọ́run dìde, ó gbé níjà. Ibi tá a fẹ́ parí ọ̀rọ̀ sí láàárọ̀ yìí nìyẹn lórí àdúrà tá à ń gbà yìí. Ẹ gbọ́, àwọn ibì kan wà èèyàn ò lè sọ̀rọ̀ fúnra ẹ̀. Wọ́n pe kíní kan ní hot seat. Wọ́n pe kíní kan ní hot seat. Tó bá wà lórí hot seat, o ò lè kọ̀yà, o ò lè ṣe nǹkan kan, àfi kí agbára kan lọ sọ̀rọ̀ fún ẹ. A fẹ́ gbàdúrà lé lórí lónìí. Hot seat ní Yorùbá wà báyìí o. I will not deceive you. Hot seat ní Yorùbá wà báyìí o. We are on hot seat in Yorùbá land and God has to fight our battle. I pray for you, sir. I pray for you, ma. The Almighty Jehovah will fight your battle. Ogun tó ja Abrahamu, ó padà ja ọmọ. Ebi pa wọ́n nínú ìlú títí wọ́n lọ ìlú àjèjì, wọ́n lọ tọrọ oúnjẹ. Ọba wá rí ìyàwó ẹ̀, ó ní, "Ẹskísà, kì í ṣe ìyàwó mi. That means mo yọ̀ǹda ẹ̀, ẹ lò sẹ́jẹ̀." Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè ní fúnra ẹ̀ ló mú ìyàwó ẹ̀ lọ bá wọn pé ẹ lò sẹ́jẹ̀, ẹ lò sí body, ẹ ṣáà jẹ́ kí n jẹun, ẹ ṣáà jẹ́ kí n ráṣọ wọ̀, ẹ ṣáà jẹ́ kí n rí légbé. Ẹlòmíì ò mú ìyàwó ẹ̀ lọ, ṣùgbọ́n ṣá ìṣojú ẹ̀ lọ ṣe ń hà sí ìyàwó ẹ̀ out, kò dẹ̀ lè sọ̀rọ̀ torí pé kò sí àṣẹ ni, kò sí àṣẹ ni. Gbọ́ dáadáa, tí obìnrin ò bá ní àṣẹ yìí lọ́wọ́, ẹlòmíì máa gba ọkọ ẹ̀. Ẹ gbọ́ dáadáa, èmi ò lòdì sí kọkùnrin níyàwó ju ẹyọ kan lọ o. Wọ́n ló mọ nítorí o. Èmi, I no dey deceive myself, I no dey deceive myself. Tó bá ti mọ̀ pé agbára ẹ gbé, tó dẹ̀ ti mọ̀ wípé ìtò kọ́kọ́ ní ẹ kò ní gé kàbámọ̀ jẹ. Ìmí ẹ̀ padà gé ka jẹ o, torí ẹlòmíì wà greedy, kò ń fi ṣeré, kò ṣe pé ó fi àjẹ́, kò ṣe pé ó fi pa, kò ṣe pé ebi ara ni ọmọ ẹ̀ àbí nǹkan kan. Meanwhile, nǹkan táwọn ìyá wa máa ń sá fún ni pé tó bá lọ fẹ́ kejì, ṣáàṣì máa tọ́jú mi? Ṣé ìyá ò ní jọmọ mi? Ṣé tèmi ò ní gbé? Ṣáàṣì máa ní time fún mi? But ẹlòmíì wà, kò sí nǹkan tó ṣe fún un náà, á ní pé òun ṣàfẹ́ káwọn jọ kú rí. Ṣùgbọ́n gbọ́ dáadáa, ìwọ tó o bá fi tinú tòótọ́ kọ̀yà pẹ̀lú àṣẹ Ọlọ́run, òun lọ́lọ́run máa gbèjà ẹ o. Ìwọ tó o bá lo kí lẹ́ ń pè àbòsí tó ló fẹ́ fi kọ̀yà, kò ní ṣiṣẹ́.
Mo gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ọkàn yín mọ́ sí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá tájọ wà lórí struggle yìí, ṣùgbọ́n táyé fẹ́ jẹ wá pa, ó fẹ́ jẹ wá máyé, wọn ò jẹ́ kẹ́lómi rí gbígbé gbà, ẹlòmíì kan wà ní ó kàn wà ń bẹ̀ ni. Bí Olúwa ti ń bẹ tí àmì májẹ̀mú rẹ̀ sì wà, lórúkọ Jésù Kristi, àrà Ọlọ́run kó lọ gbé wá níjà. Àwa ń gbọ́ àwọn nǹkan kan o tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ yìí kó lọ sọ́dọ̀ àwọn ọba aládéládé wa nílẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn ọba kan ń bú ìṣẹ̀ṣe. Mi ò bá ní pé kẹ́ ẹ rọra sa o, ẹ má kó ìbínú Ọlọ́run wọ ìlú o, ẹ má kó ìbínú àwọn alálẹ̀, ẹ má kó wọ ìlú o. Wọ́n ní àwọn ọba kan sọ wípé kò sí nǹkan àbáláyé mọ́. Wọ́n ní àwọn ọba kan sọ wípé lójú àwọn kó máa dáná sun ilé òrìṣà. Ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn ọba tó wà láyé tí ó ẹ wà láyé, ẹ wà láyé, wọ́n dẹ̀ ń sọ òkò ìbànújẹ́, wọ́n sọ sínú ààfin yín. Ó léwu sa o, àmì burúkú ni o, àmì burúkú ni o. Tí ọba bá wà, tí wọ́n bá rí ọba fín, tí orí ọba yẹn ò dẹ̀ jà, wọ́n ti sọ ọba yẹn di empty o. Ọba yẹn ti kú nígbà tó wà láàyè o. Ẹ rí i pé nígbà ìwáṣẹ̀ wọ́n máa ń yan àwọn ọba nílẹ̀ Yorùbá, wọ́n á yan àwọn olórí lóríṣiríṣi. Kí ló fà á? Kéku ba lè máa ké bí eku, kí ẹyẹ lè máa ké bí ẹyẹ, kí ẹja lè máa dún bí ẹja nú omi ni o. Ṣùgbọ́n tí ọba bá wà nílùú tẹ́kù ò ké bí eku, tí ẹyẹ ò ké bí ẹyẹ, ewu ń bẹ ń bẹ. Ó túmọ̀ sí wípé wọ́n ti pa kádàrá ọba yẹn dà. Ẹ dẹ̀ wá gbọ́ dáadáa, Yorùbá bọ̀, Yorùbá ní kó tó di pé gbogbo ẹja bàjẹ́, orí ló máa ti ń bẹ̀rẹ̀. Ẹ̀yin ọba wa dà nílẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí ẹja sòótọ́ ọ̀rọ̀. Èmi ò lòdì sọ́ba o, èmi ìdí ẹ bọ́ ọba jà, èmi ìbú ọba, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, kò yẹ kí ọba wà nílùú kí wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀ nílùú. Tí ọba bá wà nílùú tí wàhálà bá ń ṣẹlẹ̀ nílùú, ó túmọ̀ sí wípé àwọn ọba yẹn ò já mọ́ nǹkan kan. Ewu dẹ̀ ń bẹ lórí irú ọba bẹ́ẹ̀. Kò yẹ ká gbọ́ wípé wọ́n jí odidi ọba gbé, ṣùgbọ́n ẹ ti pa ìlànà dà. Ẹ ti kọ ìṣẹ̀ṣe sílẹ̀, ìṣẹ̀ṣe ò ṣe é kọ̀ sílẹ̀. Ọlọ́run ní agbára láti sọ pé kí ilẹ̀ ọ̀la tó mọ́, gbogbo òrìṣà tó ń bẹ láyé ẹ laná. Bẹ́ẹ̀ ni ó laná níwájú Èlíjà náà nígbà tó gbéraga sọ́lọ́run, nígbà tó ní Ọlọ́run ẹ̀dá, ó dẹ̀ pe Ọlọ́run ẹ̀ níwájú wọn. Lóòótọ́ òun náà ti forí balẹ̀ fún òrìṣà rí o, torí pé gbà kan gbàdúrà pé Olúwa, òun nìkan lòun wà láyé, Olúwa mú òun lọ. Olúwa ní ìwọ nìkan kọ́ ló wà láyé gẹ́gẹ́ bí ẹni mímọ́, mo sì láwọn àìmọye tó sàn jù ẹ lọ, kódà wọn ò forí balẹ̀ fún òòṣà rí. That means Èlíjà ti forí balẹ̀ fún òòṣà rí. Ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ má jẹ́ kí ìṣẹ̀ṣe parẹ́. Ìṣẹ̀ṣe làwọn baba ńlá wa fi gbára wọn lọ́wọ́ àwọn òyìnbó. Ìyẹn ò dẹ̀ sọ pé kọ́ má sin Jésù, ṣùgbọ́n ṣá wọn ò fi orò lé sílẹ̀. Ṣùgbọ́n kinní kan ni nípa ìṣẹ̀ṣe, àwọn ìṣẹ̀ṣe kan wà, ìwà olè, ìwà olè, ìwà orí burúkú ló wà ńbẹ̀. Dáàsọ àti tó fi jẹ́ pé ìwọ̀nba la lè bá àwọn ọba tó bá sọ pé àwọn ò gbà ti ìṣẹ̀ṣe gbọ́, ìwọ̀nba la lè bá wọn wí mọ́, torí kò sí ìṣẹ̀ṣe tó sọ wípé kẹ́ máa fi àkọ́bí yín kẹ́ máa fi bọ èṣù. Ẹyẹlé wà ńbẹ̀, pẹ́pẹ́yẹ wà ńbẹ̀, àgùntàn wà ńbẹ̀, òbúkọ wà ńbẹ̀, kódà màálù wà ńbẹ̀. Sọlọmọnì náà bọ̀ náà, Dáfídì náà bọ̀, Mósè bọ̀, Ábúráhámù náà bọ̀, ṣùgbọ́n wọn ò lo ọmọ wọn. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run láìkí ẹbọ gan o. Ọlọ́run á máa jẹ ẹbọ dáadáa. Tẹ́ bá gbọ́, èmi sọ fún yín lénìí, ẹ lọ ka Bíbélì yín. Ábúráhámù, ànábì Ibrahim, ó rúbọ sí Elédùmarè. Àwọn ẹyẹ gúnugún wá jẹbọ ẹ̀, ó sọ wọ́n lókúta, ó lẹ́gi mọ́ wọn, Ọlọ́run gbé ṣépè. Èèyàn fẹ́ jẹ best best supper, ó ti ń la itọ́, ẹ wá mú ẹ nà nígi.
Ọlọ́run gbé ṣépè, ó ní ìtò ṣe yìí, ìrandíran rẹ, 400 ọdún ni àwọn náà fi máa sọ, wọ́n máa rìn kiri. Ẹ mọ̀ pé táwọn pé kéèyàn máa rìn kiri, ìtumọ̀ ẹ̀ ní pé ebi á máa pa. Téèyàn bá rìn kiri, ebi á pa. Ọlọ́run sọ pé àwọn ọmọ tiẹ̀ náà wọ́n á rìn kiri. That means wọn ò ní tó lé tọ́, wọn ò ní tó wọn tó bá fẹ́ kíyàn nílẹ̀ Yorùbá, wọn ní ató ti lé tọ̀ ni o, ẹ má rí fín. So ẹni tí ò bá ti tó ilé tọ̀, ó ti di ẹrú níbikíbi tó bá lè ń kó wà. Lẹ́fi gbọ́dọ̀ gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Àràbù yẹn, àgàgà ẹ̀yin tẹ́ wà nílùú Àràbù, ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà London, tẹ́ ò bá ti tó lé tọ̀, ẹrú ni o, àmì burúkú ni. Ṣùgbọ́n àwọn tó rí àmì àdúrà yìí ṣe àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe broadcast, mo gbàdúrà fún yín lónìí o. Àṣẹ májẹ̀mú mo pè, àṣẹ májẹ̀mú ni mo lò, àṣẹ májẹ̀mú ìpè. Ibo ló farapamọ́ sí? Ó yá, fara rẹ̀ hàn. Gbogbo àwọn tó fi tọkàntọkàn ké nítorí ìrora ilẹ̀ Yorùbá wípé a fẹ́ gbọ́, ìbáàjẹ́ ní level federal kí Yorùbá lọ gbààyè, ìbáàjẹ́ ní level state káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kí Yorùbá gidi kó gbààyè wípé ká má ṣẹrú mọ́, mo gbàdúrà, àmì ẹrú, aṣọ ẹrú lágọ̀ọ́ ara rẹ̀, ó yá, iná kó bẹ̀rẹ̀ sí ní bọ́ sọnù. Ta ló sọ fún ẹ pàdúrà kì í gbà? Ẹ ríran wò, ẹ rí ẹlẹ́yà àwọn tó sọ pàdúrà kì í gbà, ẹ rí ẹlẹ́yà wọn after on the 29. Mo sọ̀rọ̀ kan nínú àsọtẹ́lẹ̀ tá a sọ ń gbà yẹn pé ah, bàbá Tinubu, wọn ṣetán àti gbé kinní fún yín o, ṣùgbọ́n ẹ lè lo ipá. Bíbélì náà sọ wípé ọwọ́ alápọ̀n la ó mú sanra. Òkè, ṣé kò ti máa ṣe báyìí? Ẹ̀yin ò rí pé wọn ò ready àti gbé fún un. Tó bá wọn ẹnikẹ́ni ló lè fẹnu ẹ̀ sọ. Èmi tó mọ̀ ni pé mi ò mọ Tinubu rí, mi ò rí wọn rí, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n. Àwọn kan ní kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Greece ni, ọmọ Tunisia ni, I don't know. Ohun tá a gbọ́ ni pé ọmọ Yorùbá ni. A dẹ̀ rí pé àwọn náà ti gbérú ìgbésẹ̀ Yorùbá nation yìí tipẹ́tipẹ́ láyé NADECO pé Yorùbá fẹ́ bọ́. Ó tiẹ̀ nígbà kan tí wọ́n lanu tí wọ́n sọ pé kí ni, àwọn ò believe nínú wọn Nàìjíríà. That means àwọn náà ti jagun lẹ Yorùbá rí. Nǹkan tí mo fẹ́ gbọ́, mo ti rí nǹkan tí mo fẹ́ rí, mi ò fẹ́ gbọ́ nǹkan mi. Ṣùgbọ́n ẹ máa struggle. Àwọn èèyàn kan ti ń jó, wọ́n ti ń yọ̀. Ẹ má ti jójú ayọ̀jú. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àwa ń gbàdúrà fún yín. Ok, ṣé Fúlàní ní kí n lọ máa gbàdúrà fún ni? Ok, ṣáúsá ní kí n lọ máa gbàdúrà fún ni? Kí ló dé tó ọ̀pọ̀lọpọ̀ brain wọn máa ń kú ná? Àjàdíjú tá à ń sọ yẹn nìyẹn o. Mi ò hate Fúlàní, mi hate Haúsá, mi hate Ìgbò, ṣùgbọ́n ṣé kí n fi ẹni tí ó pe rẹ̀ ní Yorùbá sílẹ̀ tó ń wọ bùbá Yorùbá kiri gbogbo ibi tó bá lọ? Táwọn èèyàn bá wọ súùtù báyìí, bùbá Yorùbá ni bàbá ẹ̀ máa wọ̀, á tún dé fìlà Yorùbá sí. Èèyàn represent àwọn ìrandíran mi bì kan, ẹ ló yàgbẹ́ sára, ẹ ló aṣọ ẹ dọ̀tí, ẹ ló yà láṣọ. Èmi ò lè rí gbẹ̀yìn, èmi ò lè rí aṣọ tó dọ̀tí, mi lè rí. Ohun tí mò ń rí ni pé ìran mi tó wà lára ẹ̀, tó bá tiẹ̀ sì máa wá débẹ̀ pé àwọn abẹ́rẹ́ ìjàkadì náà ni, kò sí problem. Ìjàkadì tá a ti ń jà látijọ́ nǹkan. Ẹ jẹ́ ká yára wa ní brain. Ẹ má jẹ́ kí èpè kó mú wa, ẹ má jẹ́ kí èdì dì wá. Èdì ń dí ọ̀pọ̀lọpọ̀ gan o. Ìwọ tó gbégbá president rí, tó gbégbá governor rí, tó gbégbá anything rí, tó wá láwọn tó ń ṣe, tó wá o wá jókòó sí kọ̀rọ̀ yàrá ẹ, o wá ń lẹ́nu ẹ, nǹkan ló yẹ kó wà ń bẹ̀. Ìwọ náà ò ṣe bọ́ síbẹ̀ kó mọ kó jẹ́ ká mọ. Ìwọ náà bọ́ síbẹ̀. Gbogbo ìtàkìtì ìmàdò, ẹni kò ṣe nǹkan kan, ẹ sọ fẹ́ràn kó bíi tiẹ̀ kó náà wá gbókìtì bíi ìmàdò náà. Tàgbẹ̀tọ́lọ́dẹ ti wá o, májẹ̀mú adúláwọ̀ o, Àgbẹ̀kọ̀yà worldwide, Àgbẹ̀kọ̀yà tó confirm, I'm speaking on their behalf now wípé kí ni o, Yorùbá la fẹ́, àgbọ̀n kankan, Yorùbá la fẹ́, àtòkè àtìsàlẹ̀, everywhere, àsíá Yorùbá la rí tó ń fẹ́. Tó bá ṣe ẹ lójú wa rí pé àsíá Yorùbá la rí tó ń fẹ́. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ọwọ́ kan wà láwọn kọ̀rọ̀ kan tá ò gbọ́dọ̀ tú, torí pé wèrè èèyàn nìkan ṣo ló máa ń kọlu agbára. Bí mo ṣe lè sọ nìyẹn. Agbára tí agbára bá délẹ̀, torí pé agbára, ọwọ́ agbára ti wà, wèrè nìyàn kan ṣo ló máa sáré pé òun fẹ́ bàjá. Wèrè nìkan ni, wèrè nìkan ni, no remedy, wèrè nìkan ni. Gbogbo ọ̀nà táwọn ènìyàn wá dẹ̀ gbà lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ náà lárí, gbogbo ẹ̀kọ́ ló ṣe é sọ o. Ẹ̀tàn wà lórí movement Yorùbá struggle, ṣùgbọ́n ẹni tá a ti ẹ̀rí tó gba lọ́tún, tó gba lọ́sì, tó ṣe bàbà, tó ṣàdébẹ̀, ẹja filẹ̀. Ẹ gbọ́ nǹkan tí màmú ní tìrì máa ń sọ ni.
Màmá yẹn ní Yorùbá fẹ́ dúró, Yorùbá ò dúró. Federal government remain federal government o. Ẹ fi federal lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n Yorùbá fẹ́ dúró. Tí Yorùbá bá wá dúró yẹn, kì í ṣe pé ká wá sọra wa di terrorist àbí ká sọra wa di ọ̀tá. Documentation ló máa jẹ. Tí documentation bá dẹ̀ ń lọ, ẹ̀yin tẹ́ bá strong, tẹ́ capable, ẹ̀yin náà ẹ máa sa ipá, ẹ máa sa ipá. Kí ni o? Bí security agbègbè yín ṣe máa dúró déédéé, bí wọn ò ṣe ní jẹ yín máyé, ẹ máa sa ipá yẹn. So kí security yẹn kó tight. Ọlọ́run olùgbèjà, ó ní pé ọwọ́ alápọ̀n lèmi yóò mú sanra. Ẹni tó bá struggle lọ́lọ́run máa gbè níjà. O struggle, o kàn jókòó sórí afẹ́fẹ́. Gbogbo foundation tẹ́lẹ̀ mi lòun ní tí tó bá close website, tó close phone dé ní, tó close Facebook, ẹlòmíì ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Tó bá close, ó yá, gbogbo struggle yìí tẹ́lẹ̀ struggle bí àṣẹ nìkan, tó bá sọ pé Facebook ò ṣiṣẹ́ mọ́, ṣé àwọn ajìjàngbara tẹ́ ẹ ní nínú group yẹn, nínú group WhatsApp àti Facebook yẹn, ṣé nínú group àti WhatsApp, ṣáfẹ́fẹ́ lọ́ máa bá jà? À ń sọ wípé nǹkan tá a fojú rí, àwọn tó lè jáde gbangba pé ọmọ Yorùbá ni mí, ìyà ò gbọ́dọ̀ jẹ mí, ìyà ò gbọ́dọ̀ jẹ ìran mi. À ń sọ bá ṣe máa support wọn, bá ṣe máa dúró tì wọn. Ẹ kẹ́nu yábàyàbá, ẹ dúró sórí afẹ́fẹ́, ẹ ń complain, ajá ló máa jẹnu yín yẹn. So ibi tẹ́mi ń bọ̀rọ̀ tẹ́mi bọ̀ rèé lónìí tí mo lè fẹ́ parí ọ̀rọ̀ yìí sí lónìí. Ó tán lẹ́nu kó máa kù síkù. Ó ní pé kí ni o, ègún ló ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú tó fi ń bá àwọn olórí àtọ́bàjà, and it's a plan work, it's a set up work, it's a set up work. We have discovered that there is a lot of set up against Yoruba race. Àwọn ẹjẹ nkúkú sọ kó yé yín dáadáa, àwọn tó ń bá Tinubu gan jà, ọ̀pọ̀lọpọ̀ wọn lé ní ọ̀tá Yorùbá ni wọ́n. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. And this is a warning to you. Ohun tó bá fi lè mú kẹ́ ẹ sọ wípé ohun tí ẹ ti fẹnu ara yín sọ pé ó ti lọ sọ́dọ̀ Yorùbá lókè, wípé ẹ sọ pé kò ṣẹlẹ̀ mọ́, nǹkan tó máa bí ìgbà yẹn lẹ máa wá tó mọ̀. Ìjà yẹn wá dùn bá yín jà, ẹ wá ní rí dúró mọ́. Ìgbà yẹn ní gbogbo àwọn politician tá a ti sọ fún yín pé wọ́n máa padà gbégbá àsíá Yorùbá nation, ìgbà yẹn ni wọ́n máa gbégbá àsíá nation. Bọ̀ tó bá di ìgbà yẹn, ẹ̀yin tẹ́ ti sọ̀sọ́kúsọ bó lẹ fẹ́ fojú sí náà. Oh my God, kò yí ọ̀pọ̀lọpọ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ká máa lọ. Ẹ bá mi gbàdúrà yìí. Olúwa, gbogbo àwọn tó ń sàsí àwòrán mi, ẹ gbọ́ dáadáa, ẹ gbàdúrà yìí o. Bóyá orúkọ ẹni wọ́n kọ, mi ò mọ̀. Bóyá fọ́tò ẹni wọ́n gbé sílẹ̀, mi ò mọ̀, tí wọ́n ń gún lọ́dàá, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ burúkú lé lórí, tí wọ́n ń ṣe. Olúwa, gbogbo àwọn èèyàn tó ìṣẹ́jú kan péré ni mo fẹ́ kẹ́ gbàdúrà yóò ṣe wà ń bẹ̀. Akóredé Ọládàpọ̀ ṣe wà ń bẹ̀. Samuel Marcus ṣe ti dé. Ahmed Samuel Nurudeen ṣe wà ń bẹ̀. A fẹ́ gbàdúrà ni o. Diana Agúnbíadé ṣe ti dé. Adéjọkẹ́ Sulaimon ṣe ṣì wà ń bẹ̀. Razak Adésínà ṣe ṣì wà ń bẹ̀. Ọ̀nàrẹ́bù Adésínà ṣe ṣì wà ń bẹ̀. Màmá Rówólò ṣe ṣì wà ń bẹ̀. Àǹtí Àbíkẹ́ ṣe wà ń bẹ̀. Àǹtí Dúpẹ́ ṣe wà ń bẹ̀. Àǹtí Fọlákẹ́ ṣe wà ń bẹ̀. Màmá Ilésanmí ṣe wà ń bẹ̀. Oh my God. Olúwa, gbogbo ẹ̀dá tó mú àwòrán mi tó fi ń ṣiṣẹ́ ibi, Màmá Ọláyínká ṣe wà ń bẹ̀. Màmá Òkú Ọbì ṣe wà ń bẹ̀. Láàbì yanaka sáré jánika fasaha. Olúwa, gbogbo iṣẹ́ burúkú tí wọ́n sà, jẹ́ ó jalè wọn lórí. Sọ́dà dùà, iṣẹ́ burúkú tí wọ́n sà, ó yá, jalè wọn lórí, jalè wọn lórí. Gbogbo ẹ̀dá tó ń saṣẹ́ òdì lé mi lórí, gbogbo ẹ̀dá tó ń saṣẹ́ òdì lé àwòrán mi, gbogbo ẹ̀dá tó ń fi abẹ́rẹ́ tó fi ń gún àwòrán mi pé kí nǹkan ibi kó ṣẹlẹ̀, ogun Ọlọ́run, jalè wọn lórí, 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 jalè wọn lórí. Ifá tí ẹ torí wa dá kó dà lé lórí o. Ọfà tí ẹ torí wa ta kó dà lé lórí. Àṣàṣì tí ẹ torí wa rán sínú afẹ́fẹ́ kó dà lé lórí. Èpè tí ẹ torí wa ṣẹ́ kó dà lé lórí. Olúwa, rìn wọ́n ní ìhòòhò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín. Mo rọ́wọ́ yín o, Diana Agunbíadé, Honorable Adésínà Ajíbóyè. Ó kù mẹ́ta. Wọ́n ń ta ọfà sí àwọn kan lórí struggle yìí. Wọ́n dẹ̀ ní plan burúkú lórí àwọn kan torí struggle ìta ṣe, torí àwa kan fi tinútinú ṣe, a ò join anybody, ṣùgbọ́n a sọ pé a ò fẹ́ wá ìnira ilẹ̀ Yorùbá ti tó gẹ́. Torí ẹ̀ inú ń bí àwọn kan, wọ́n ń ta ọfà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, agbára tí ń dá ọfà padà, dá ọfà padà fún gbogbo ẹni tó ń ta mí lọ́fà.
Sọ́dàdúà. Agbára tí ń dá ọfà padà, dá ọfà padà, dá ọfà padà, dá ọfà padà sílé ọlọ́fà, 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 dá aburú padà, dá aburú padà, dá aburú padà. Olúwa, dá aburú padà. Olúwa, dá aburú padà. Olúwa, dá aburú padà. Àṣẹ kò gùn lórúkọ Jésù Olúwa wa. Ibi tá àdúrà, ibi tó dé, ibi tó Yorùbá dé, àdúrà ló kù. Ẹyọ kan tó kù lélẹ́yìí. Olúwa, gbogbo iṣẹ́ ibi tí a torí ìran mi ṣe kí ìran mi kó má ba lè bọ́, jọ gbàdúrà yìí. Wọ́n ní ẹ gbàdúrà fún Israẹli, àwọn tó ń fẹ́ yóò ṣe rere. Ẹ gbàdúrà fún Yorùbá, ìran Yorùbá nídìí àdúrà. Bí wọn kọ́ sọ pé nídìí àdúrà, èpè ló jà. Ẹ má wọrí o, èpè ló jà o. Àwa táwa rí nǹkan tó ń ṣẹlẹ̀, àwa mọ̀ o. Ọ̀rọ̀ Yorùbá kọjá kẹ́nìkan wá bọ́ sórí Facebook kó máa gapá, kó máa ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n ló kó everybody jọ. Níbo? Àwọn ta ni? Àwọn family ẹ̀ ló lè control. Olúwa, gbogbo ọfà àti iṣẹ́ ibi tá a torí ìran mi ṣe, ogun Ọlọ́run fi iná parẹ́ lónìí. Ó yá, sọ́ di àdúrà. Olúwa, gbogbo ọfà àti iṣẹ́ ibi tí a torí ìran mi ṣe, ilẹ̀ Yorùbá, gbọ́ọ̀rọ̀ Olúwa. Ogun Ọlọ́run fi iná parẹ́, fi iná parẹ́, fi iná pa wọ́n rẹ́, fi iná pa wọ́n rẹ́, fi iná pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́. Wọ́n ti ṣe o, wọ́n ti ṣe, wọ́n ti rò pé àwọn ti ṣe, wọ́n ti sá sínú igbó káàkiri, wọ́n ń retí alarm kó blow káwọn bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n gbogbo iṣẹ́ agbára wọn, ogun Ọlọ́run fi iná parẹ́, fi iná parẹ́. Tolúwa bá ti fi iná parẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́. Ó yá, fi iná parẹ́, fi iná parẹ́. Ọba tí ò méré, ọba tí ò mú àwàdà, ó ní àdúrà àwọn àyànfẹ́ rẹ, ó ló dàbí àṣẹ iná níwájú rẹ. Ó ní òun ni wọn kì yóò kọ̀, ohun wọn ni wọn kì yóò kọ̀, ọ̀rọ̀ ẹnu wọn ni wọn kì yóò fi ṣeré. Àrùn oníṣẹ́ báyìí, iná lọ ṣáájú wọn o, ó sì pa àwọn ọ̀tá wa run. Ó yá, gbogbo ibi tí wọ́n sá pamọ́ sí wípé àwọn fẹ́ ṣe before May 29 and after May 29, ogun Ọlọ́run, ó yá, dìde. Èmi ò fẹ́, èmi ò dárúkọ èèyàn, ẹnikẹ́ni tó lè kó wà nípò agbára tó fẹ́ yẹ̀yẹ́ ìran mi, tó fẹ́ ba ojú ìran mi jẹ́, tó ń gbèrò láti lépa gbogbo ọmọ ológo tó ń sáré fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, òkè òkun ní àbí Nàìjíríà àbí ilẹ̀ Yorùbá, ibi kí tó lè kó wà, ogun Ọlọ́run finá pa iṣẹ́ náà rẹ́, finá ba agbára wọn jẹ́, finá pa agbára wọn jẹ́, finá ba agbára wọn jẹ́, finá ba agbára wọn jẹ́, finá ba agbára wọn jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká fi lè parí ẹ̀, ó tún dìgbà kan nìyẹn. Bíbélì mi sọ fún mi wípé àánú á máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Èmi ò ní problem pẹ̀lú babaláwo. Tó bá jẹ́ babaláwo, you are welcome in my own church. Tó bá jẹ́ àfáà, you are welcome. Tó bá jẹ́ mùsùlùmí, you are welcome. Tó bá jẹ́ lẹ́bọ, you are welcome. Ṣáà má ti ṣèkà, má ṣetán láti jẹ ọmọ làkejì ẹ máyé. Èmi ò like 419, èmi ò dẹ̀ like ká máa parọ́. That is all. Màlẹ́kà tó bá ní kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́ta lọ́kan ní màlẹ́kà tèmi. Ẹ já sọ ìparí ẹ̀. Olúwa Ọlọ́run aláàánú o, jẹ́ kí àánú kó sọ̀rọ̀ lórí ayé mi kó tó tó May 29. Ẹ gbàdúrà yìí dáadáa. Àti lẹ́yìn May 29 o, kó lè má ti dé làdúrà ṣì ń gbà o. Tó lè bá ti dé, kò sí ní tó lè ṣe mọ́ o. Olúwa, àánú ṣògo lórí ìtẹ́. Àánú, àánú ni mo need. Tó bá jẹ́ pé nípa ti iṣẹ́ ìwà mímọ́ Ọlọ́run, èmi ò sí ń bẹ̀, mi ò tó nǹkan kan, agbára mi ò tó nǹkan kan. Tó bá jẹ́ pé nípa ti ògo tàbí agbára, èmi ò ní nǹkan kan, Ọlọ́run, ṣùgbọ́n mo gbà ọ́ gbọ́, mo ní ọ, mo gbà pé ó ṣì wà fún mi. Kó tó tó May 29, ní May 29 gangan, after May 29, Olúwa, jẹ́ kí àánú sọ̀rọ̀ fún èmi Tolúlọpọ̀ Olúṣẹ́gun Násárẹ́tì, àpótí ẹ̀rí ti adúláwọ̀. Mi ò mọ̀ bóyá wà ń bẹ̀. Ní May 29 àti ní after May 29, Olúwa, jẹ́ kí àánú ṣògo lórí mi, jẹ́ kí àánú ṣògo kó sọ̀rọ̀ lórí ìran mi. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, mo gbà ní àdúrà wípé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kó tó tó May 29, lórí May 29, after May 29, Olúwa, jẹ́ kí àánú fọhùn lórí mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí ìdílé mi, jẹ́ kí àánú fọhùn lórí mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí ìdílé mi, jẹ́ kí àánú fọhùn lórí ilé mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí ìdílé mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí ìdílé mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí ìdílé mi, jẹ́ kí àánú fọhùn lórí ìran mi, jẹ́ kí àánú fọhùn lórí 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 mi, lórí ìdílé mi, lórí.
Ìran mi, lórí mi, lórí ìdílé mi, lórí ìran mi, àánú fọhùn lórí mi, lórí ìdílé mi, lórí ìran mi. Àánú fọhùn lórí mi, lórí ìdílé mi, lórí ìran mi. Àánú fọhùn lórí mi, lórí ìdílé mi, lórí ìran mi. Àánú fọhùn. Ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ abàmì, ohun tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ adúláwọ̀ ó fẹ́ ṣẹlẹ̀. May 29, ọjọ́ ńlá ni, ṣùgbọ́n bó tilẹ̀ kó jẹ́ ọjọ́ ńlá tó, lórí gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, àánú á fọhùn fún yín. Ẹ máa type àmì wọlé. Mo fẹ́ gbàdúrà fún 20 people tó lè rí àmì type wọlé. Tọ́jọ́ bá yọ akọrí, tóòrùn bá ràn akàtàrí, bójò bá rọ̀ aporó ọ̀gbẹlẹ̀. Fàyè gbà mí, fàyè gbà mí, òṣùpá létéńté lálẹ́ dé ọ̀run, àyè gbòṣùpá, ó ṣọba ìràwọ̀. Elédùmarè, gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, mo gbàdúrà fún yín, bó tilẹ̀ hùn kó le tó. Fatima Agẹdẹgúdù, àánú kò fọhùn fún yín. Samuel Marcus, àánú kò fọhùn fún yín o. Kọ́lá Adams, àánú kò fọhùn fún yín o. Akóredé Ọládàpọ̀, àánú kò fọhùn fún yín. Ó di mẹ́rin bẹ́ẹ̀ yẹn àbí? Káyọ̀dé Adébíyì, bó tilẹ̀ hùn kó le tó, àánú máa fọhùn fún yín. Mi ò fẹ́ ká miss ẹ̀. Ó di márùn-ún. Ṣáà máa type àmì, àmì Jésù, àmì Jésù, àmì Jésù. Rasaki Adésínà, àánú kò fọhùn fún yín. Ó kù 14 people péré. 14 lọ ní, 20 lọ ní kí n gbàdúrà fún. Ó kù 14 people. Mo ń retí 14 people, mo ń retí 14 people. Ahmed Samuel Nurudeen, bó tilẹ̀ ń kó le tó, lẹ́yìn on the 29, àánú kò fọhùn fún yín. Mi ò mẹ́ni tó túra mi ẹ̀ ṣe. Samuel Marcus, ó tún gbà lẹ́ẹ̀kan sí. Bó tilẹ̀ ń kó le tó, lọ́ndì 29 àti lẹ́yìn on the 29, àánú máa fọhùn fẹ́mi àti rẹ̀. Ẹlòmíì àárín adé kàgbákò, ẹlòmíì àárín kò dẹ̀ ní padà wọlé mọ́. Oh my God! Ah, mi ò mọ̀ bóyá wàá rà mí àdúrà yẹn ṣe. Mi ò mọ̀ bóyá wàá rí àmì àdúrà yẹn ṣe. Akóredé Tajudeen, Adékúnlé Tajudeen, bó tilẹ̀ hùn kó lé tó, ọdún 8, àánú kò fọhùn lórí èmi àti yín. Alàgbọ́ Ládàpọ̀, bó tilẹ̀ hùn kó lé tó, after on the 29, àánú kò fọhùn lórí èmi àti yín. Orúkọ yíbo lẹ́yìn lò, ṣùgbọ́n a gbà fún yín. Ó ní pé àánú á máa ṣògo níbi ìtẹ́ ìdájọ́. Kingsley Iche, ṣùgbọ́n tó o bá ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni o tó dẹ̀ sílẹ̀ ní àwọn alábọ̀dé, àwọn tó ń sá pamọ́ sẹ́yìn kankan, tó ń ṣèkà, tó ń tafà. Bó tilẹ̀ hùn kó lé tó, lọ́ndì 29, lẹ́yìn on the 29, àánú máa fọ́hùn fẹ́mi àti yín. Ó di 11. Àkànní Olúọmọ, bó tilẹ̀ hùn kó lé tó, ṣáájú on the 29, lọ́ndì 29, Ọlọ́run tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n ló mọ̀, ẹnìkan ò mọ̀. Oníkáṣá gbàdúrà fóun tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò kó má fànira fún wa. Hey my God! Bó tilẹ̀ hùn kó lé tó, Àkànní Olúọmọ, mo gbàdúrà fún yín lónìí o, lórúkọ Jésù Kristi, àánú máa fọhùn fẹ́mi àti yín. Màmá Ọláyínká Òkúwọ́bì, bó tilẹ̀ hùn kó lé tó, after the 29, àánú máa fọhùn fẹ́mi àti yín. Ó di 13. Olúwadámiláre Ọlámídé, bó tilẹ̀ hùn kó lé tó, àánú máa fọhùn fẹ́mi àti yín. Balógun Adétúnjì, ó di 14 bẹ́yẹn. Bó tilẹ̀ hùn kó lé tó, ṣáájú on the 29, after on the 29, àwárá ọjọ́ kọjọ́ tó dé, ẹ gbọ́ dáadáa, àwọn olóye ló máa yé, àánú máa fọhùn fẹ́mi àti yín. Ìdòwú Tèmítáyọ̀, ó di 16. Bó tilẹ̀ hùn kó lé tó, ṣáájú on the 29, on the 29, after on the 29, lórúkọ Jésù, àánú máa fọhùn fẹ́mi àti yín. Ó di 17. Ó máa kú mẹ́ta náà nìyẹn. Ok, Alhaji Táyé Alábí, bó tilẹ̀ hùn kó lè tó, ṣáájú on the 29, after on the 29, lórúkọ Jésù, àánú máa fọhùn fẹ́mi àti yín. Èyí á máa gbélé ilé, á máa wó pa o. A ti gbọ́ nípa tàwọn kan tó lọ ṣọ́ọ̀ṣì kan tí ṣọ́ọ̀ṣì yẹn wó pa wọ́n.
Ẹ gbọ́ dáadáa, kò síbi téèyàn ti lè kàgbákò, ṣùgbọ́n mo gbàdúrà. Bíbélì ní ẹ gbàdúrà kí sísá yín kó má ṣe bọ́ sí ìgbà òjò. Mo gbà á ládùúrà fún yín lónìí o, bó tilẹ̀ ń kó lé tó ṣáájú on the 29, after on the 29, Olúwa Dámiláre Olúmídé, àánú ńlá ó máa fọhùn fẹ́mi àti yín. Ó di 19. Ẹ jẹ́ kí n mélè fún Màmá Fúnkẹ́ Bello. Gbogbo ìgbà ni màmá yẹn máa ń fún wa ní kíni o, wọ́n á fún wa ní 100 star. Ọ̀rọ̀ mi lè má yé yín o, ṣùgbọ́n mo yó mi ò yó, ọ̀dọ̀ mi ni kùn wà. Mo máa kó pọ̀ ní Màmá Fúnkẹ́ Bello, Màmá Ọláyínká Òkúwọ́bì, Àǹtí Fọlákẹ́, Màmá Abọ́sẹ̀dé Òkúwọ́bì, gbogbo àwọn Òkúwọ́bì wa, Bísọ́lá Òjó, Adétòrò Waheed, Ìdòwú Tèmítáyọ̀, Alhaji Táyé Alábí, Olúwadámiláre Olúmídé. Bó ti léhùn kó lè tó ṣáájú on the 29, lọ́n the 29, after on the 29, ó jẹ́ Mùsùlùmù, ó jẹ́ Kírísítẹ́nì, ó jẹ́ bọ̀gìbọ̀pẹ̀, ó jẹ́ olóòṣà, ó jẹ́ àfáà, anything tó léhùn kó jẹ́, ìyẹn ò kan èmi. Ṣáà ti ṣàmì àdúrà. Àánú a máa ṣògo lórí tẹ ìdájọ́. Tó lúwa bá sàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Àwa ò lọ́ta àfẹni tó bá múra ẹ̀ lọ́ta wa. Bó ti lè hùn kó lè tó, àtẹ̀mí àti ẹ, lórúkọ Jésù Kristi, ṣáájú 29, lọ́ọ̀dì 29, after the 29, kò ní lera mọ́ wa. Gbogbo ẹni tó wá ló fẹ́ lera mọ́ wa, ẹ wá gbọ́, ìran abomi sẹ́nu kì í rójú ráyè fẹnufẹ́nu o. Ègún ọjọ́ pípẹ́ tí ò ní jẹ́ kó rójú ráyè tiwa, kó máa jà wọ́n, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò, kó jà wọ́n nílé, kó jà wọ́n lóde, kó jà wọ́n nírìn àjò. Ṣùgbọ́n gbogbo ọkàn tó bá wà rìnrìn àjò yìí wípé kílẹ̀ Yorùbá wọnú òmìnira, torí bá máa bàjẹ́, tí gbogbo ara bá máa bàjẹ́, orí ló ti ń bẹ̀rẹ̀. Tí gbogbo ara bá máa dáa náà, orí ló ti ń bẹ̀rẹ̀. Yálà àwọn kan like bàbá Tinubu àbọ̀ like ẹ̀, tírú bàbá yẹn bá ti débẹ̀, Yorùbá ni tí orúkọ ẹni kì í ṣe Yorùbá, orúkọ Tinubu, Tinubu ẹ, orúkọ Yorùbá ló ń jẹ́, ó ti kún orúkọ Yorùbá lé náà nìyẹn. So Yorùbá ń káàkiri lọ náà nìyẹn. Èmi ò fẹ́ mọ tó wà ń bẹ̀ tó wà lẹ́yìn ẹ̀. Tèmi ni pé ẹni bá ti dúró tì wá ńlẹ̀ Yorùbá, ọ̀run á dúró tì. Ẹni bá ti torí pé òun bọ́ sípò agbára, ó fẹ́ ní wàhálà ńlẹ̀ Yorùbá, ọ̀run máa yẹ gbálẹ̀. Torí náà a gbàdúrà, bó tilẹ̀ nǹkó lé tó, kò ní nira mọ́ bàbá yìí. Gbogbo àwọn tó gùnkè nílẹ̀ Yorùbá pátá, tó dẹ̀ ní ọkàn láti tú Yorùbá, láti tù wá lára, láti tú wa nídè, láti tú wa sílẹ̀, lórúkọ Jésù, kò ní nira mọ́ yín o. Gbogbo ẹni tó lókun bí ta fẹ́ gbégbá ilẹ̀ àgbé yín mi lójijì, a máa wá yẹn ò ní rí yín. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Àṣẹ ọ̀run gùn, ẹ̀mí àwọn wòlíì dílé dìdí. Gbogbo ọ̀tá tó fojú jọ rẹ̀ ṣìbẹ́ni tó bá sọ tiẹ̀ síta ló máa sọ wípé èèyàn ni. Ṣé wọ́n mọnú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ni? Ṣé wọ́n mọnú ẹni tó ń pèlè èèyàn? Gbogbo ọ̀tá tó fojú jọ rẹ̀, ogun tó ń bọ̀ yìí, ogun abẹ́lé ni, ogun gbangba ni, ogun kọ̀rọ̀ ni, ogun nú yàrá ni, lórúkọ Jésù, àwọn ló máa jà. Ẹlòmíà lé lójú, ṣùgbọ́n ṣá inú ẹ̀ dáa sí ẹ. Gbogbo ẹni tó nínú tó dáa sí wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n táwọn èèyàn ń sọ wọn lórúkọ oríṣiríṣi, Ọlọ́run gbèjà wọn jà, ọ̀run gbèjà wọn jà, ẹ̀rí gbèjà wọn jà. Gbogbo wa lápapọ̀ ká ní ẹ̀rí after the 29. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Torí àwọn ọkùnrin tó join wa, a máa ṣe mẹ́sàn-án mẹ́sàn-án. Torí àwọn obìnrin tó join wa, a máa ṣe méje méje, àtàwọn tó tún wọn máa rí broadcast. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo. Fún àwọn ọkùnrin, ó yá, torí àwọn obìnrin tó máa rí àtàwọn tó ti rí. Méje méje. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Ire àdíyelé ńlá ó máa máa bá gbogbo wa. Màmá ní Bọ́lájí, ẹ káàbọ̀. Iye àdíyelé, iye ire tó máa máa lé ire á jẹ́ tiyín.
Àdúrà tá a ti ń gbà látàrọ ni pé ṣáájú on the 29, lọ́n the 29, lẹ́yìn on the 29, ohun ibi tó lè fẹ́ ṣẹlẹ̀ kò ní kàn yín, kò ní kàn wá, kò ní kàn gbogbo ẹni tó fẹ́ wá tilétilé, gbogbo olólùfẹ́ pátápátá jákèjádò àgbáyé, kò ní kàn wọ́n. Ibi ò ní kàn wá, ire nìkan ló máa máa jẹ́ tiwa láé àti láéláé. Àmín. Bẹ́ẹ̀ ló máa rí o. Thank you for your time. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, many things ń ṣẹlẹ̀ lórí page mi. Àwọn kan ń ṣe oríṣiríṣi nǹkan lórí page mi, ṣùgbọ́n Ọlọ́run wà lójú iṣẹ́. Mò ń try láti rí àwọn engineer lọ́tún lọ́sì, oníkálukú ń try best ẹ̀, but wọn ò tí ì rí ṣe. Ẹ rí i pé bó ṣe ń lo òkè ló ń lọ́lẹ̀, àwọn kan ló wà ní díẹ̀. A dẹ̀ ti fà wọ́n lọ́wọ́ Ọlọ́run pé òkò ìbànújẹ́ ojoojúmọ́, oṣooṣù, ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ kò ní wọ́n nínú ilé wọn. Bó ṣe lè nǹkan mọ̀ ṣe tó, wọ́n máa padà wà kísà wọ kòtò ní àfi tó bá jáwọ́ lórí ọ̀rọ̀ mi. Therefore, mo bẹ̀ yín, ìwọ tó bá ń type ẹ, tó bá ń send ẹ ní message, tó bá lo fọ́tò mi, má hà sà wọn o. Mo rí pé yín kan ti ń sà wọn, ẹ má ń sà wọn. Mi ò mọ̀ ń pa ẹ o. Èmi ò kí ń type o, mi ò ń wo tẹlifíṣàn, mi ò ń gbọ́ rédíò. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo mọ́ wá sórí social media. I'm not a digital person. I'm just trying because I know we are in the time, we are in the digital age. Tí mi ò bá ti fóònù ẹ, kó máa wò mí, kí máa wò ẹ́ báyìí ní fídíò àbí nínú WhatsApp, kó mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀, kó dẹ̀ ní proof. Tó bá send owó, mo fẹ́ ra ọṣẹ, àbò fẹ́ àbẹ́nìkan lòun fẹ́ ṣe ọṣẹ kan, àbó òun fẹ́ ṣe nǹkan kan, òun fẹ́ ṣe business kan pẹ̀lú ẹ̀, tó bá ti já sí, tó bá send owó, má pè mí sí o. Àìjẹ́ bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run ló ń wá o. Ẹ̀dùn àrá ló fẹ́ kó ké nílé ẹ̀ yẹn o. Mi ò mọ̀ ń pa ẹ o. Ìjì òjijì ló fẹ́ kó gbé ẹ lọ yẹn o. Mo fọlọ́run bẹ̀ wá. Many things are going on, but I know the Lord shall fight our battle and he shall plead our cause against all our enemy and he shall justify us. Yẹn ni mo ní kí n sọ fún yín o. Bó bá ti ṣe ń lọ, máa jẹ́ kẹ́ máa gbọ́. Therefore, lórí nǹkan tó ń lọ nígboro, ẹ jẹ́ kó ní kálukú ṣẹnu ẹ̀ bó ṣe wà. Má jẹ́ kó gbọ́ pé ìwọ lórí lọ́ta Tinubu, torí nǹkan táwọn enemy ní fún Tinubu ọ̀tọ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá, má jẹ́ kó jẹ́ pé wọ́n lọ bá tó lọ lead against Tinubu. Àbẹ́gbọ́ bí tí Tinubu ti tako Yorùbá ni. Báwọn ọmọ Yorùbá ṣe bú Tinubu tó, Tinubu tún lanu sọ pé Yorùbá ló kàn. Ìyẹn lásán ó tó kéèyàn jèbù rẹ o, fẹ́ni tó bá jẹ́ ọmọ kan. So ẹni tó bá tún wá nọ́rọ̀ kan tó fẹ́ máa sọ, that's their own cup of tea o. Bóyá jẹ́ nìyẹn. After tí bàbá Tinubu tọ́lọ́n bá bá wa fún wọn ṣe, torí àwọn kan wà, wọn ò fẹ́ kọ́rí ṣe, wọ́n dẹ̀ ready. Mo ń tẹnu mọ́, wọ́n ready. Mo sọ pé títí dìgbà tí bàbá yẹn fi máa gba kíní ẹ̀ tó fi máa dé ọ́fíìsì pé yes, Yorùbá débẹ̀, ó jókòó. Àti ìmọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, but ire ló máa ṣẹlẹ̀ sí wa. Therefore, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn bàbá yẹn náà, ẹ máa gbàdúrà fún wọn. Mi ò ní bàbá yẹn pé o, mi ì ní wọn ní tara wọn o, ṣùgbọ́n Ọlọ́run a máa wọlá nǹkan kan mọ́ gbogbo wa lára. Ọ̀pọ̀lọpọ̀ wa ò yẹ lẹ́ni tó ń jíjọ́ kejì tó bá sùn. Èmi ò mọ nǹkan tó ṣe o, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé wọ́n ṣe family yín, wọ́n ṣe ọmọ yín, wọ́n ṣe ìdílé yín, ilé mọ̀. Àti bá Gani Adams àti bàbá Tinubu àti bàbá Májàsọ́lá Ìgbòho àti màmá Onítìrí tẹ́ ní pé wọ́n ṣe family yín, wọn ò ṣe family tèmi. So far tó proclaim orúkọ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ porúkọ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lèmi náà ń bá káàkiri. Èmi ò lọ́ta láàrin wọn. Àdúrà ni màá máa gbà for everybody. Ẹ má sọ personal interest, ẹ má sọ the national interest. Bó ṣe jẹ́ nìyẹn. Àlàáfíà o.